Eléyìí èé o, wọn sí lé ní jọ àwọn màdámù yaba yaba apá òsì tó ní wọ́n dúró déédéé, wọ́n mọ̀yàn pa ọlọ́wọ́ stainless kò sí lé ní ṣọ́nràjò ni ikú ńkọ́, torí mo mọ̀ pé wọ àrùn ẹlẹ́pọ̀n mẹ́rin ńkọ́, olórí bí àpẹtẹ síìtì ọ̀kadà ńkọ́, gbogbo wọn ńkọ́, ìpọ́njú ọkọ̀ fáwùsá ńkọ́, ó mọ̀nà ọ̀dọ́ wọn kó lọ bẹ̀ wọ́n ni. Kí wá ní ti màámi aláṣàbí? Jọ torí Ọlọ́run, kí ni ti màámi? Jọ, kí ni gbogbo ohun tó tiẹ̀ dálẹ̀? Mo kàn bí ẹni kan sọ fún mi, Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn kan wá sọ fún mi lórí ìkànnì yìí pé nínú gbogbo ohun tó ṣẹlẹ̀, tó ti fẹnu wú géètì, tó ti fẹnu wú fẹ́ǹsì, tó ti fẹnu wú gbogbo àdúgbò, kí ló ṣe kan màámi aláṣàbí mẹ́? Mo béèrè ní o, ṣé béèrè ò ṣé kò fàjà? Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ ẹ́ Mẹ̀rúwá, Mẹ̀rúwá ńkọ́? Tóyìn, wọn máa gbọ́dọ̀ bẹ́ẹ̀ gbọ́. Àbó rántí eléyìí ni. Jẹ́ ẹran elétí, jẹ́ ẹran elétí, ó lè ti gbàgbé. Jẹ́ ń sáré, jẹ́ kí n kàn sáré rán elétí, jẹ́ ń sáré rán elétí nǹkan kan. Ìwọ ó wá lọ sọ́dọ̀ màmá aláṣàbí, ó mọ tó fi màmá aláṣàbí wé ni. Tóyìn, mi ìfẹ́ pariwo púpọ̀ torí ilẹ̀ ti ṣú, kò sẹ́ni máa gbọ́ mi o, torí gbogbo àdú gbogbo ọgbà mi fẹ̀ gidi gan ni, kò sẹ́ni máa gbọ́ mi bọ̀ tíṣẹ́ mọ̀ ilẹ̀ ti ṣú, kóhùn mi má lọ lọ sókè jù. Ẹ́ Sister Anita Stanford, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ìyí tí mo ríre o, ìyí tí mo ríre o. Na the matter we still dey settle since o, since yesterday o. Na the matter we still dey o, na the matter we still dey o. Ẹ́ abẹ́rẹ́ pé what God cannot do does not exist. Mo ti máa ń ròyìnbó yẹn káàkiri alẹ́ ni mo mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ o, Tóyìn Ìdó Ọ̀gọ̀gàn, ìwọ so dẹ̀ fẹ́ wá bẹ̀ wá náà, ó tiẹ̀ kọjá yẹ pẹ̀lú ọ̀dọ̀ màmí tó tiẹ̀ kọ́kọ́ gbà lọ yẹn náà. Ó ti kọ́kọ́, ó tiẹ̀ tó ó tó ó tó ó ti ó mú gbó ni. Ṣé ó yọ gbómu ni àbí wọ́n fún ẹ mú lódìdí? Èyí ẹ̀wọ́ èyí èèyàn mi ìfẹ́ gbà yín lákòókò púpọ̀ torí pé ilẹ̀ ti ṣú, but torí pé mo ṣáà ń dúró kí màmí ṣe tán ni. Mo ní lálẹ́ yìí kó jágo 10 ni màmí kúrò lórí show, máa make sure pé mo sọ one or two things. Mi ì ní gbé sùn, ẹ̀ṣẹ̀ ní tí n bá gbé sùn bẹ́ẹ̀. Ẹ àwọn onídìrí rè o, àwọn onídìrí, àwárí àwárí onídìrí, onídìrí ọjọ́ sí tó ń dirun káàkiri, kó kúkú máa wá dirun káàkiri gbogbo ìdú ọ̀gọ̀gàn, ṣé kò wá pé ẹ báyìí? Kó o máa dirun kiri ìdú ọ̀gọ̀gàn, ṣé kò pé ẹ? Ó tí mọ mẹ̀mẹ̀, ó wá ń bẹ̀bẹ̀ just like that. Dọ̀kásì náà lè mẹ́kẹ́ jẹ́ ń jàre, ń jàre, ń bá mi bẹ́ẹ̀, ń jàre, ń bá mi bẹ́ẹ̀. Ah, mọ́mí kíkẹ́ lọ́mọ, ẹ máa gbà mí kẹ́, ẹ máa gbà mí, ẹ máa ra mí kalẹ̀, ẹ gbà mí, ra mí kalẹ̀ lọ́wọ́ Tóyìn, lọ́wọ́ Tóyìn ìdú ọ̀gọ̀gàn. Ẹ gbọ́, ẹ kọ́kọ́ tiẹ̀ gbọ́, ẹ kọ́kọ́ gbọ́ bí tó ti ẹ gbọ́. Ìwọ ìwọ.
Bẹ́ẹ̀.
Mo bẹ rọra rẹ àwọn bíi mélòó kan bọ́ síbí, ẹ bá wọn rí ẹ, mo bá wọn rí àwọn bíi mélòó kan mú jáde níbo tiẹ̀ ní ìtó kọ́kọ́. Ẹ jẹ́ ká gbólé.
Tí a bá ń jà bí kákúkọ́, ẹ bá písẹ́ẹ̀tì jẹ́ ẹni kọ́ lọ́wọ́ ògbà fún yín, ẹ tó wá bọ́ sí iṣẹ́ ìjọba.
Ara àwọn sẹ́ni bíbí tí Tóyìn ṣe nìyẹn o.
Ẹlẹ́fẹ́ gbà á.
Ìfẹ́ gbà wá lákòókò.
Gbogbo èèyàn, disclaimer, disclaimer, disclaimer. I am not into bully any longer. I am not into fracas. I am not a bully. I am not a fracas member. I am out of Odo Nation. I am no longer a member of Odo Nation. I am a member of my family. I stay as one. I am alone. I am not into fracas. Everybody, disclaimer, disclaimer, disclaimer. Whoever that want to address me should address me as Toyin Idogogo. There's nothing can concern my profession in my business. Business apart, profession apart. And I am using this medium to tell you guys that environmental health officer did not know anything about my African food. They don't know anything about it.
Àwa ló ń ṣe disclaimer fún yẹn o.
Environmental officer is a good and I did not trust fraud and I did not use my uniform.
Ìyẹn lọ bẹ́ẹ̀, ẹ tún gbọ́ o.
Nbo ni Tina wà? Nbo ni Anna wà? Nbo ni Wálé wà? Nbo ni Lẹ́kan wà?
Bóyá tó bá lọ sọ́nà ibi tó ń lọ yẹn, tá a fẹ́ sìn ẹ̀ dé yẹn, wà bá wa wá nà, wà bá wa wá tínà, wà bá wa wá wálé, wà bá wa wá wọn bọ̀ lọ́nà ibi tó ń lọ. Ó béèrè ní ìbéèrè, sábà pé béèrè ò gbọdọ̀ fàjà, ó béèrè ní.
Thank you. God bless you. Ẹ bá bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ sábọ̀d. Torí era of threatening ti kọjá. Lọ́dọ̀ èmi Tóyìn Ìdó Ọ̀gàngàn. The era of threatening ó ti kọjá. The era you come and bring somebody on live chat or you screenshot a photo and start blogging that person, ó ti kọjá. Anybody you blog tí o bá fi lẹ́nu ẹ̀ láti fi sọ̀rọ̀, ó kù sọ̀wọ́ ẹ̀. Anybody you blog àbí tó gbé picture ẹ̀ wá Tí o bá ti lẹ́nu láti sọ̀rọ̀, ó kù sí ọwọ́ ẹ̀.
Màmí Aláṣàbí ló bá wí o.
Ìtọ́ bá pàwọ́ àtonítọ̀ ń pọ̀, mi ò mọ̀. Ìkàṣoṣo tó pa èmi àti ẹ̀kọ́ tí mo mọ̀ lórí Facebook yìí ni ó ba ọjà mi jẹ́. Àbí kò yẹ Esabod? The only thing tó pa èmi àti ẹ̀kọ́ lórí Facebook tá a jọ wà yìí, tí mo fi ń bú ẹ, tó fi ń bú mi.
Á dá fún ẹ, jùdí sí mi, jùdí sí mi.
Rárá, tí wàá ti òjò ní kanta tẹ́ ẹ̀jọ́ ní ìṣù, tó o bá mú píṣọ ẹ̀ wá àbí o blog ẹ̀, tí o bá ti lè fi ẹnu ara ẹ̀ sọ̀rọ̀ tàbí Ó kù sọ́wọ́ onítọ̀hún.
Ó ṣe. Màmá náà ló lọ bá lálẹ́ yìí o.
Blog ìhàlẹ̀ ìhàlẹ̀ chicken tó ń halẹ̀ yẹn, ó ti kọjá. That was when
Màmá Aláṣàbí tó lọ bá lálẹ́ yìí ló ń bá wí yẹn o. Era yẹn máa ṣì era tó ti kọjá, era tí màmí Aláṣàbí fi ń blog tó ti kọjá, òun ló máa tún padà lọ sí yìí. Ó ga o, ó ga o. Imagine, á dáa fún yín, mummy Ayọ̀mídé, imagine.
I don't know my left from my right. The time I don't know my left from my right, that was when you be bragging or you be doing as if Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, of which kò sí nǹkan kan bá.
Oh this Jesus, àwọn èèyàn ti ó yá, a ní sùn, Èkó ò ní sùn ní orí ọ̀rọ̀ yìí, Èkó ò ní sùn lórí ọ̀rọ̀ tá a wà yìí.
Àṣà, ẹ sọ fún mi pé mo lálàá.
You are not dreaming, it's a reality.
Please, somebody should wake me up.
It's a reality. Wakey wakey is a reality. Ó yá, Odo Nation, pé wọlé.
Bí mo ṣe ní kí n kọ́kọ́ sáré ṣe kí mo kàn rí yíta, mo ní ó yẹn náà dáa.
Ah. Ó dùn.
Àṣà o.
Azao now. Ah, sọmọ láti sùn ní, ẹ bá mi jí ọmọ lá, sọmọ láti sùn ní.
Baby.
Kéèyàn kan bá mi lọ jí ọmọ lá, sọmọ láti sùn ní, àṣà now.
Ọmọ lámà ti sùn, kí ni time?
Ah, ọmọ náà sì yẹ kó jú sùn náà.
Láti sùn.
This is just after Alexa, this is just 9 o'clock now. Ọmọ náà ti lè sùn, ó yẹ kó jẹ́ bí 7 o'clock lọ́dọ̀ wọn. Ẹ bá mi jí ọmọ ọlá, ẹ bá mi jí ọmọ ọlá, àṣà now.
Àṣà o.
Àṣàdé àdé ti sùn ní, ẹ bá mi jí adé àdé gan. Adé àdé ti yẹ kó jí náà. Kí ni gbogbo eléyìí? Ẹ ó dá mi lára jẹ. Ẹ Àṣà ọmọlúwàjì àṣà o.
Àṣà o, àṣà o. Jesus Christ.
Eh.
Mo ti mọ̀ pé this thing, I've seen it. I know this thing is coming. I know. Mo mọ̀ pé ó ń bọ̀.
Ah.
Oh my goodness.
Eh.
Mama jọ wá nísìnyí.
Ah.
It's too early for you.
Ah.
Ah, no, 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 no. Kí ló dé? Kí ló tó wá bójú àwọn mèsòrò jẹ? Wọ́n contribute ni.
Ó tún mi. Ah, ọmọ ìbojú, ó bojú àwọn ará àbí jẹ́ o, ó bojú wọn jẹ́ gidi o.
Ọlọ́wọ́ síbi tó ń fún ẹ lómi ń jọ yẹn, kí ló fẹ́ kó máa sọ sí?
Eh. Nígbà tó dákú lẹ́nu stairs tó ń rọ́ mi lé lórí, kí ló fẹ́ kó máa sọ nísìn? 8 p.m. in Canada, ẹ̀hẹ́n, ó yẹ kí ọmọ alákòó tí ìyẹ kọ́ ọmọ lásùn.
Ah, má lọ jí.
Ẹ bá mi jí, ẹ bá mi jí.
Bóyá ó wà níbi iṣẹ́,
Pé mi rò pé kò yẹ ọmọ láòsì ń bíṣẹ́, mi rò pé ó wà ń bíṣẹ́. Ah, ẹ bá mi jí ọmọ lá, kó wá bá mi dá sí tó wà lẹ́yà ló ń já mi lára jẹ, ó ń já mi lára jẹ. Ẹ o.
Òun náà mọ̀, ó fi tìjú kárùn-ún ni o.
Tóyìn wá ń bẹ màmá Aláṣàbí. Ee, ah, ó ti cut. Ẹ pè wọlé, ẹ pè wọlé, mo ready láti gba call. Àní Indomie ni, Indomie tó fi kerosene sí ni. Ẹ ò ní jẹ́ tán, Tóyìn lọ́gọ̀gàn, ò ní jẹ́ tán. Gbó Èkó ò ní sùn lórí ọ̀rọ̀ yìí. Kò yẹ. Ah, a máa bẹ́ẹ̀ náà tán bí owó ni. Ṣó ló tó èmi àgàgà àwọn onídìrí. Agídí àwọn onídìrí burú gan. Àwọn onídìrí agídí agídí ni. Agídí ni. Màmá tó lọ bá lè ní nìyẹn o. Màmá tó jẹ́ pé old fashion, old version ló fi ń ṣe show. Àwọn tó máa ń brag máwọn èèyàn, tó máa ń mú picture àwọn èèyàn wá, òun ló máa lọ sunkún bá lọ́sàn-án yìí. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ gbèsò, orí ẹ̀ ó gbèsò. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Anybody tó bá fẹ́ pè wọlé, ayé wà, ẹ pè wọlé, mo wà available.
Esabod, máa bá tiẹ̀ jẹ́, máa bá tiẹ̀ jẹ́, máa bá tàwọn ọmọ ẹ jẹ́. Esabod, máa bá tiẹ̀ jẹ́.
Ta ló bàtà rẹ ni jẹ́ nínú gbogbo wa báyìí nísìnyí? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Abẹ́ ẹ ti gbọ́ pé kí ni? Ṣé ẹ ti gbọ́ ni? Ẹ jẹ́ kí n pàṣẹ bíi màámi. Àbí kébì náà máa bu, àbí kébì náà máa bu kíní ní kébì máa bu kíní. Ẹ jẹ́ máa ṣe bíi màámi, bóyá kí ẹ jẹ́ kébì bu ọyàn mi, ẹ jẹ́ n bu ọyàn mi, ẹ jẹ́ n bu ọyàn mi, ẹ jẹ́ n bu, àbí kí n bu ìsàlẹ̀. Ìsàlẹ̀ yìí ò tó kò pọ̀ tó ti màámi, tí màámi ju eléyìí lọ. Ẹ má gbọ́ o, màmá tó lọ sáré bá nìyẹn o. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́n lórí bí. Mo ní sọ pé eléyìí máa ṣe kí ni, ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́n ni o, kì í ṣe fún ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́n. Hello ma. Hello ma.
Hello.
Yes ma. Yes ma. Ẹ kálẹ́ ma. Yes ma.
Yes ma. Ẹ Tóyìn Dọ́gangan. Bí mi ò ṣe ń ṣe ẹni tó jẹ́ pé ó wicked àbí tí ò ní conscience. Ṣùgbọ́n bíi ti tiẹ̀ kọ́, Tóyìn Dọ́gangan. No, you can't just come like that. Ǹjẹ́ o, ǹjẹ́ ká sí o, bá mi bẹ́ẹ̀ o, ṣé o, ṣé mo mọ nǹkan tó ṣe ni Tóyìn?
Àṣà Àti Ṣadé má yọjú.
Tóyìn, you went too far. Tóyìn ó ṣe, Tóyìn ó sọ òkè dilẹ̀, wàláì. Ó sọ òkè dilẹ̀, Tóyìn Dọ́gangan. Ó tún lọ lórí iṣẹ́ Adébímpé, ó tún lọ gbé Adéwámirí, ó tún lọ gbé
Ó tún lọ gbé ọmọ yẹn, ó tún lọ gbé ọ̀tá ọmọ yẹn ṣépè.
Ó tún gbé ọ̀tá ọmọ yẹn ṣépè.
Wọ́n wá ń bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ṣá.
Tóyìn ò burú.
Tóyìn ẹ̀bẹ̀ èmi àti
Tóyìn ò burú, Tóyìn ò wicked. Tóyìn, tí ò bá ń ṣe tight corner tó bá rẹ, apology tó ń ṣe yìí ò ní ṣe.
Apology irọ́, olórí burúkú mo báǹkì olòṣì, àwọn ẹni ẹ̀sìn, àwọn olòṣì tán tí débi tó wà.
Eléyìí tó ń ṣe
Wọ́n sọ pé irú ẹ̀bẹ̀ wo ló lọ ń bẹ̀?
It's not a sincere apology. Even this apology is not a sincere one. Torí kò bá rẹ ní tight corner ni, ó ti wọ̀ tún, ó ti wọ̀ sí, ó ti wọ wájú, ó ti wọ ẹ̀yìn, ó ti rí pé kò síbi kankan tó fẹ́ gbé
Mọ́mì, báwo lẹ ṣe mọ̀, Mọ́mì Lọ́lá?
Ó ti rí pé ò ní choice. The only way out is for you to come and do this apology tó ń ṣe. Apology igan òde nù ẹ.
Kò dénú ẹ.
Tí ọ bá yọ nínú wàhálà tó wà lẹ́yìn, mo lè bet ẹ̀ anyway pé you go back to your old self. Ìwọ tó lè lánàá tó lè sọ pé o mọ̀ọ́mọ̀, ìwọ tó lè lánàá tó lè sọ pé ó ń pé ọ̀dẹ̀ ní àwa táwa lódò nation, pé owó wà lọ́wọ́ ẹ̀, ìwọ wá Fáwa ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi Yínká initiative. Wá lù wá ní jìbìtì. Bẹ́ẹ̀ ni.
Wá lù wá ní jìbìtì dé. Tóyìn, Tóyìn, èṣù yẹn, ìkà yẹn, wàá jẹ ìyá ẹ, torí kò sẹ́ni tó ń ṣe nǹkan tó ṣe yẹn tó máa lọ
Yà mí lẹ́nu tí gbogbo wọn bẹ̀bẹ̀. Mi mọ irú ẹ̀bẹ̀ tó ń bá bẹ̀bẹ̀ wẹ́ wọ́n bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí èèyàn.
Ó ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn, ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn, ó ti wò ó pé iwájú òṣèlú, ẹ̀yìn òṣè padà sí fóun ni. Òun ò ní choice ni.
Ó ti gbìyànjú gan.
That ẹ̀bẹ̀ gan is at ẹ̀rí pé tone ẹ̀bẹ̀ yẹn gan, no remorse nínú ẹ̀bẹ̀ yẹn.
Kódà
It's not as if she realized that what she has done is bad.
Even kí remorse wà ń bẹ̀, kí remorse gan tún wà ń bẹ̀, sister mi.
Ó tiẹ̀ wà ń bẹ̀ gan náà, torí pé ó ti dé a point of no return.
Oh.
Òun ló ṣe ń ṣe apology tó ń ṣe yìí.
Wojú àwa. Ṣé olójú mi ó ti dá?
Ah, ó yẹ kó fi jófin.
You see my real face?
Tóyìn, àánú ẹ ò ṣe mí rárá.
Mọ nǹkan kan.
Ó yẹ kó fi ẹ jófin ni. You need to learn.
Kóòtù kọ́ níbí o, kóòtù kọ́ o, kóòtù ọ̀dọ̀ yeye ọ̀dọ̀ yeye alájẹ ni kóòtù. Mo ń gbọ́ yín mà.
Boss lady, boss lady, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo mọ̀ pé ẹ kì í pẹ́ gbẹ́ bẹ́ẹ̀, kì í pẹ́ ṣe o, but this one, please, not this one, not this one. Tóyìn ọkọ̀ kílẹ̀ ṣú, ó gba Àbújá ló lọ competition irọ́, lọ pàdé àkókò.
Bẹ́ẹ̀ ni, mo ẹ̀ Dam King. Thank you.
Tó bá jẹ́ pé ìmọ̀ wọn ṣẹ nígbà yẹn, tó ràn yín lọ síbi tí òkú tó fẹ́
Wọ́n máa fi Dorcas ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ tèmi. Fẹ́ràn ọmọ lọ́mọ lẹ́wọ̀n.
Sọ ìkọlà máa sọ.
Fẹ́ràn lẹ́wọ̀n.
Tóyìn òru ọlá àjọ kòkòrò orí tẹ́ ṣe. Tóyìn, Tóyìn di ó di beast.
Gbomijé lójú gbogbo wa.
Tóyìn di beast. Tóyìn di beast. Tóyìn, ah, ẹ̀bẹ̀ yẹn máa kan Ọlọ́run á dá padà sí ẹ láyà.
Àmín.
Kó sí orí burúkú ẹ̀, kó dànù kúrò lórí cyberspace, kó lọ kó gbálẹ̀ ẹjọ́ lọ lórí burúkú olóṣì. Ó dàárọ̀ mà.
God bless you, ma. God bless you. Thank you, ma. Ẹni tó bá tó fẹ́ pè wọlé, kó pè wọlé. Ẹni tó bá fẹ́ pè wọlé, kó pè wọlé. Kí ló dé? Ìwọ Tóyìn. Ah. Oh no. Ọlọ́run wọlá omi tó jáde ní ojú mi ní December 2023 tí gbogbo èèyàn fìdùnnú ṣọdún. Tó ń jẹ́ ká, ah, no. No, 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 no. Kò lè work. Kò lè work. No. Wọ́n máa sọ pé never say never, but this one kò lè work. Ọlọ́run bá ń gbọ́. Ah, kò lè work now. Azal. Ẹ má bínú mọ́. Jẹ́ kí n gbé kọ́. Ẹni sùúrù, ó ti fẹ́. Ah, oh. Hello ma. Hello ma.
Hello, nobody.
Yes ma.
Hello.
Yes ma, mo ń gbọ́ yín ma, yìí ti wọlé ma.
Ẹ kalẹ́.
Yes ma, ẹ Ọjọ́ kan pẹ̀lú ma.
Ọjọ́ mẹ́ta. Nkú. Ah. Wọ́n ní ẹni tọ́lọ́run ṣe tirẹ̀ ló lè kọjú ìjà sí. Ah. Àwọn ayé ti gbàgbé. Àwọn èèyàn máa ń gbàgbé.
Wọ́n
Àwọn èèyàn máa ń gbàgbé gbogbo nǹkan tó bá ti ṣe.
Ah, okay, yẹn lè fẹ́ sọ.
Ọjọ́ náà rí bí àná yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ lé fùrù kọ́kọ́, ẹ fùrù kọ́kọ́.
Gbogbo ẹni tó bá fẹ́ pè, mo wà ní lálẹ́ yìí. A ní àní sùn, èkó ní sùn lórí ọ̀rọ̀ yìí, mi ní sùn mọ́jú torí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n bá fẹ́ pè tilẹ̀ wọ́n, mo wà ń bì.
Oorun níbo?
Níbo? Mo Ṣé ni mo ń sọ àgbo níbi iṣẹ́ pé kí n clock out?
Oorun níbo?
Wọ́n tún kù ṣẹ́jú mélòó kan. Mo clock out straight
Kí n tó sọ nǹkan tí mo fẹ́, kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹni tí mi ò lérò, at least àwọn èèyàn wọ́n sọ fún mi wípé, ah, wọn ò mọ̀ wípé bóyá, ah, pé mo mọ̀ bóyá wọ́n ní, ah, gbé body, ah, èèyàn lóbìnrin yẹn, èèyàn ní obìnrin yẹn. Nǹkan tí èèyàn bá ṣe, òun ni èèyàn máa báwo ni mo ṣe fẹ́ sọ. And do you know the funniest thing? Mi mọ̀ bóyá àtọkọ mi gan ti ṣiṣẹ́ rí, tó ṣiṣẹ́ rí.
Ó possible. Ìlú mọ̀ká, ìlú mọ̀ká ni mí, ẹ mọ̀.
Mo ní no, mo ní ìtìlá.
Ìlú mọ̀ká ni mí.
Mo ní òkè.
Ìlú mọ̀ká ni gbé body l'Amẹ́ríkà yìí.
Àti ìyá alájẹ, àti ìyá alájẹ tó ṣiṣẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
It was like, ah, àwọn, ah, Kìnìkan, even bàtà fi jóye yẹn, bàtà fi jóye yẹn gan, ó yẹ kí n wá because one of you gbá yẹn náà tó ń invite me.
Ẹ bá gbọ́ workaholic.
Mo ṣe wá rí pé ìgan wà ń bẹ̀. Ká fi yẹn sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí nǹkan téèyàn fẹ́ fọmọlúàbí ṣe láyé. O ò lè fi wé nǹkan kan ọmọlúàbí láyé.
Kò sí.
Mo torí ẹ̀, mo máa sọ fún Ọlọ́run, èèyàn ni wá, ẹ̀jẹ̀ ló ràn lára wa. Ṣùgbọ́n ká tiraka Gbogbo nǹkan tó surround wa, ó máa jẹ́ ká fẹ́ ṣìwà nígbà mi, but mo máa ń sọ pé mi ò ní parọ́ mọ́yàn sẹ́ tí mo máa fi jáde láyé.
Ní bá tèèyàn jẹ́ tí máa fi lọ jẹ́yìn fọlọ́wọn ọba tó dá mi.
Mo ti so fira mi sínú ẹ̀ wípé títí ayérayé, because mo ṣe gbọ́njú ba lọ́dọ̀ àwọn tó bí mi, mo dẹ̀ máa sọ fún àwọn ọmọ tí mo bí pé kó ka yín mọ́ tight corner, Ọlọ́run máa yọ yín níbẹ̀. You always say the truth anywhere you are, anything, any condition you find yourself, má parọ́ mọ́ anybody. Because kama ẹ̀ ẹni yẹn kó bá wà lórí ilẹ̀ alàyè tó lóun di born again lẹ́nìí, ó máa jẹ̀yà ẹ̀. Tẹ bá rí àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, they will tell you pé kó o sá lọ sẹ́ni wuyẹ̀ wà á kó o di odi pa ó di o tiẹ̀ ti di ìṣọ̀ṣọ́ Ọlọ́run tèmi no, ìṣọ̀ṣọ́ Ọlọ́run tèmi ò no, mi ò ṣe kàmọ́, mi ò ṣe anything, wà á jẹ̀yà ṣe ọwọ́ ẹ̀ ṣáà ni.
Ìyálájé.
Wà á jẹ́ tó ti ṣe sẹ́yìn, ó tó ti ṣe sẹ́yìn, ó máa jẹ̀yà ẹ̀ lẹ́yìn tó ti ṣe sẹ́yìn, wà á jẹ̀yà ẹ̀.
Èèyàn gbé bọ́dì.
I mean, believe tó bá yẹ pé wọ́n ti àmọ́ àwọn tó jẹ́ pé ìyà ìmọ̀dí ni wọ́n ń jẹ ní prison yìí, tó bá yẹ pé wọ́n ti ti ọmọ yẹn mọ́lé ńkọ́?
Wọ́n ti tì mọ́lé, ayé yẹn á dà.
That wanted àwọn jákujàku tí wọ́n níṣẹ́ yẹn, wọ́n sì fi ń sọ̀rọ̀ dàrú.
Dọ́là, gbogbo wọn ló máa wá sórí ìkànnì wa ká tó lè gbẹ̀bẹ̀. Gbogbo wọn gbogbo wọn yẹn wọ́n máa wá ṣe show, wọ́n máa wá bẹ̀bẹ̀.
Ṣùgbọ́n kíní kan ni mo máa ń sọ fáwọn èèyàn. Ṣé rí kò sí bí ayé ṣe lè bà yín jẹ́ tó tí àwọn ọ̀run ò bá ti bà ẹ́ jẹ́, tí ọ̀run ò bá ti bà ẹ́ jẹ́, kò sí ẹ̀dá, kò sí báyé ṣe lè ṣe tó.
Wọ́n máa wá rò gbogbo àwọn ikú yẹn.
Ibi tí wọ́n bà ẹ́ jẹ́ dé, Ọlọ́run á tún orúkọ ẹ̀ ṣe ju ibẹ̀ lọ.
Bó ṣe wà nìyẹn.
And their own karma ó máa ń worst. What if kò ọmọlọ́mọ ò rí kò ń ṣe tó wà lánàá tí ò tiẹ̀ tí ò rẹ tí ò ṣẹjọ́, tí ò ṣe anything?
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ.
Kí lẹ̀ ń sọ yìí?
Nǹkan tíbi tí irọ́ tó ti gbé ọ̀pọ̀lọpọ̀ dé. Woman kan bọ́ síta recently, ó ní ohun many thing tó help ló kó bá. Ẹ mọ iye how many years ló lóun lò ní prison? Ó wá ọmọ ẹ̀ méjì nínú mẹ́rin tó bí dìse, kò tí ì rí kó tó dé, gbogbo ẹ̀ ti dàrú, ọkọ ti kú.
Kábíyèsí.
Ọ̀nà bí tọkọ ti lọ ń wò ó lọkọ ti ní accident tó ti kú. Wọ́n ní kó máa sọ fún olùkọ́ ìpọ̀kọ̀ wà wò ó mọ́. Ó wà lórí YouTube.
Kábíyèsí Elédùmarè, ó fi tiẹ̀ kó gbá gbogbo ìdílé yẹn pátá.
Ó wá ọmọ ẹ̀ méjì, ọkùnrin méjì out of four, four kids. Ó wá méjì, àwọn ọmọ géńdé. So what are we talking about?
Ó darí ọmọlúwàbí.
Tó bá jẹ́ pé Ọlọ́run ò sí lẹ́yìn ọmọ yìí, or maybe ẹbí tó ti wá or anything, àmọ́ iye àwọn tẹ́ innocent soul, they don't have money, they have nothing, wọ́n dẹ̀ parọ́ mọ́ wọn, wọ́n dẹ̀ ṣe wà ní prison dì sí. Wọ́n máa yẹn sọ náà, wọ́n láì mọ́yé because wọn níbi kan tó fẹ́ dìde fún wọn, tó fẹ́ bá wọn, tó fẹ́ help wọn. Wọ́n máa yẹn gan lọ́kọ̀ gbé yẹn kan dìde ni.
Náà fi rí, náà fi rí.
So now wá wọ ìkílẹ̀ wá ṣẹlẹ̀, wá fẹ́ ẹmọ ọlọ́mọ tó lórúkọ, ọmọ ọlọ́mọ tó lórúkọ láàrin gbogbo ẹ̀, gbogbo trauma tọmọ yẹn went through gan, tí another one tún dìde.
Ah, ó ti pọ̀ jù.
Ó yẹ kó in fact, àwọn tó mọ̀, even kéèyàn kàn mọ̀ lásán, ó jẹ́ nǹkan tó sad.
Ó jẹ́ ọmọ tó strong ni.
It saddens my heart tí bá rí àwọn tí ó ti ràn lọ́wọ́ bọ̀ tí wọ́n kọjú sí ẹ. Irú kíní yìí ó ti, in fact, my own is not up to pé bóyá wọn, but ìgbà míì akàn kíní á hit ẹ. Ọ̀dọ́ ọ̀nà wọn lẹ́ni tó ẹ bá notice pé ẹni tí ó bá ní ọkàn mímọ́ sí àwọn èèyàn, if you have a good heart, àwọn ni kíní yẹn máa ń ṣẹlẹ̀ sí jù.
Wọ́n máa ń ṣẹlẹ̀ sí jù, bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí bá a ṣe lè dá tó, ká tún máa fura, ká máa fura. Then tẹ bá notice, gbogbo àwọn tẹ bá tó jẹ́ pé wọ́n ń wúrú wà yìí, bí kan jẹ́ educated illiterate, ọ̀kan jẹ́ illiterate completely. Ṣé ẹ rántí nǹkan tí mò ń sọ?
Ó yé mi.
Ṣé èmi ni èèyàn kan máa ní bí mo ṣe wà yìí sìn, ẹ ṣe pé mo ní òkè wá ṣe oore wo, Ọlọ́run máa ṣoore fún mi, but kí èèyàn kó má tẹ̀ káàdì yẹn kàn tẹ̀ wá kó kàn ṣoore pé bóyá nǹkan ẹ jábọ́ bẹ́ẹ̀ píkẹ̀, kò ní pé kò rí lọ́la kó wá tẹ́jú ẹ̀ mọ́lẹ̀.
Kò tẹ́jú ẹ̀ mọ́lẹ̀.
Kó wá dá láìmoore, kó wá dá láìmoore, káwọn tó sọ pé ẹni tó ti gbà ṣé kíní kan ní káwọn ṣé ẹ má jẹ́ ká máa jà àwọn tá a bá fẹ́ pé a bá ń ṣoore o, ẹ jẹ́ máa ṣoore wa lọ.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lórí ìkànnì.
Ẹ má jẹ́ ká máa wọrí ara wa o. Kò possible now. Ẹ mọ nǹkan tó ń jẹ́ owó tá a ṣiṣẹ́ fún ni, not abroad tiẹ̀ ló le jù. Gbé bọ́dì, ẹ mọ nǹkan tó ju wa ń rí nà.
Ah, ah.
Ẹ mọ nǹkan tó ju wa ń rí. Mo rí ọjọ́ tó ẹ sọ pé ẹ kíní kan, ẹ snow kíní kan.
Hey, thank you, Mr.
Ah, mo kàn rẹ́rìn-ín àkójọ wà lẹ́nu ẹ̀ kúkú jìnnà sí mi bíbà.
Chris Oyebade. Thank you, sir. God bless you for the stars.
Ẹ kúkú jìnnà sí mi tó bá yẹ pé ìlú tàwa àgbẹ̀yàn fẹ́ lè fẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni o, a máa wà lẹ́kùnlé ara wa báyà nímọ̀ pé a jọ ń gbé nítòsí ara wa.
Kí ni àwọn tó bá kó tó bẹ̀rẹ̀ láti délé kálukú ti sọ tó bá ti bá níbi iṣẹ́, ìwọ ló wá gbé ẹlòmíì ṣiṣẹ́ 3 days táwọn yòókù ò lè débi iṣẹ́.
Tó wà nínú níbi tó wà tó ń ṣiṣẹ́ tí ò rí lọ.
Yes, ẹlòmíì ló 3 days. Ó gbà mọ́tò mọ́ mọ́yàn lọ́wọ́ gan ni. Tẹ́ bá ojú rí, ojú rí bí nǹkan mi. So what are we talking about? To see the money itself is something.
Bẹ́ẹ̀ ni.
To get the money is something.
Mọ́mílọ́lá, is that how to ask for apology just like that? Wà ní kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́mí jẹ́ẹ̀kì.
And you are O wà remorseful.
Mọ́mí Jẹ́ẹ̀kì oní cream ọ̀ràn.
Ẹ̀kọ́ gbà ẹ̀.
Oní cream ọ̀ràn.
Ẹ̀kọ́ ṣe kíní kan, wọ́n ṣe tí ọmọ Yorùbá ní Ọlọ́run àti àwọn ènìyàn lẹ́yìn, Dorcas máa ṣẹ̀wọ̀n ká tó mọ̀.
Ọlọ́run ni o.
Wọ́n wá girigidi ńgbà yẹn.
A lè sùn báyìí, a lè jẹ, a lè mu.
And all these people, wọ́n máa treat ẹ̀.
Wọ́n máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n máa treat ẹ̀ kó tó di pé wọ́n ti rẹ̀ jọ gan, wọn ní fẹ́ ká rójú ẹ̀. Ọmọ owó tó ná ń kọ́, owó tó ná ń kọ́, àwọn tó sún wọn tí ìyá tó bí ń kọ́, àmọ́ ẹgbẹ́ tí àyè máa wọlé tó máa bú sẹ́kún. What are you talking about?
Ẹ bá mi round ẹ̀ up, àwọn kan náà
Tó bá sọ pé ọmọ ó dẹ̀ lọ́mọ, ó dẹ̀ lọ́kọ, ẹ̀ dẹ̀ ń wá ìṣubú ẹ̀, ẹni tó ti mú téèyàn bá pé wọ́n máa sọ pé òótọ́, wọ́n máa ń gbogbo orí kọ́ lèèyàn máa ń lọ kọ́ ló pure. Káàtẹ̀ wá ló wá rò pé òkè orí tẹ́ni ṣe fún mi kò pure, ṣé kó wá lọ máa wá ikú fún ni the best thing?
Olówó tí yẹn fún un kóun fi ṣe, tí yẹn fi tó fi empower olóní kó lọ máa bú àwọn èèyàn.
Olóní pé kò fún wa ẹni Somebody that have never for one day call you pé, "Ah, go out for this person." O dẹ̀ bọ́ta o sọ ẹ wá máa mú rán lálá.
Ẹ̀wọ̀n náà ni Tóyìn fẹ́ lọ ṣe yìí, alájà Ọláìdé, ẹ̀wọ̀n yẹn gan ni Tóyìn fẹ́ ṣe.
Mo kàn ń wò ní àwọn èèyàn ò mọ repercussion.
Ẹ bá mi sáré round up, mummy kan ti wà lórí pé line látẹ̀kan.
Ní agbára Ọlọ́run, lágbára Èdùmàrè.
Yes ma.
Ní agbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Ọlọ́run máa gbé Dorcas jù. Mo sọ òun ò tẹ̀ ní ìpínyọ̀ tí ẹ ṣe.
Àmì Ó ń pe Dorcas lónídòkúdò. Ẹ o.
Sí kan tó ṣe fún tán.
Ó ń pe Dorcas láṣẹ́wó, kò sórúkọ tó pé.
Àwọn èèyàn fi ṣọlọ́pọ̀ náà fi ń béèrè pé ta ni bàbá baby. O tún fi òhò ẹ̀ hàn lórí media. Ah, ó terrible. Ẹni tó ti fún ẹ ló ń jẹrí.
Ẹ ṣé mà, mo Salvador. Mummy mo Salvador, thank you ma.
Mo fi yín sílẹ̀, mo fi yín sílẹ̀. Ọlọ́run ní ìdáríjì lọ́wọ́. Ẹ jẹ́ kó ṣàkóra ẹ̀ síwájú.
Yes ma, yes ma.
Ẹ jẹ́ kó kóra ẹ̀ síwájú, kó kóra ẹ̀ síwájú. Because èmi ò, somebody like me, tí n bá gbọ́ wípé the class, in fact,
Kò jọ, kò jọ sẹ́, kò jọ. Ẹ ṣé mà, kò jọ mà. Ẹ ṣé. Kò jọ lóde. Ẹ jẹ́ ká máa ṣe kọ́mọ́nkóbó, kọ́mọ́nkóbó, kọ́mọ́nkóbó torí àwọn èèyàn. Ẹ pé mummy yẹn, ó yẹ ẹ pè wọlé padà, ẹ pè wọlé padà, jẹ́ wọ́n ti pè. Hello ma, ẹ má bínú ma.
Hello.
Yes ma, yes ma.
Ẹ pé Lo eléyìí tí mò ń.
Ẹ ti wọlé, yes ma. Yes ma, ẹ bá mi lò ẹ. Ẹ ṣé ma.
Yeah, ṣe rí, ah, Sister Gbébọ́dì, ẹ ṣé gan.
Yes ma.
Ah, ẹ wò ó, mi kò lè sọ̀rọ̀ tán ni.
Ẹ ike òkété, ike kẹ́mi, ike kẹ́mi. Ẹ ó wá ń bẹ̀bẹ̀ ìwọ.
Láti 2 days, mo ṣáà ti ń pray fún Dorcas. Ẹ mọ̀, ẹ̀yàn tẹ̀yàn rí rí.
Thank you for the star, mummy fún mi Ògúnrìndé, thank you ma.
Tó kàn nífẹ̀ẹ́ nìyẹn. Tí gbogbo ọ̀rọ̀ tó ń wù ẹ́, tó bá true, tó bá ti ń kó bò ó, ẹ wò ó, mi ò ní lè sùn. Ó máa affect mi.
Ah, ẹ wò ẹ.
Ó máa affect mi àkàkà tó bá ti ń parọ́ mọ́. Tẹ́ bá rántí nǹkan tí Tóyìn jáde wá sọ nígbà yẹn, tó ní pé Dorcas pé ó rán èèyàn kan tó ń fún ní nǹkan pé kán fi fún ìyá àbèjì, ṣẹ́ ti gbàgbé?
Mo rántí.
Ṣe rántí?
Ó ní kí nìkan tó mú fún yàn kan, tó wá mú fún yàn kan, tó wá mú kíní kan, ìwọ ló máa lọ ṣàlàyé kíní kan. Ẹ o, ẹ wá ń bẹ̀bẹ̀ pé ká dáríjì Tóyìn.
Iṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ yìí, àwọn gbogbo time yẹn, àwa mọ̀ pé gbogbo ẹ̀ wọ́n ń frame up, wọ́n ń parọ́ mọ́, ó máa ń dùn wá. Àwa tá a mọ̀ tá ti ń bá Dorcas bọ̀ láti 2000 and mo ti ń bá bọ̀, ó ti pẹ́, ó ti pẹ́. Ó máa ń dùn mí. That is why tó fi jẹ́ pé ibi tó bá ti pé kán ṣáà kán ṣe léṣe, kán bà nínú jẹ́, mi ò ń lọ síbi ibẹ̀, mi ò ń lọ bẹ̀.
Ẹ Dorcas ò ní kó búlì yàn.
Ó jáde lálẹ́ yìí, ó ti gbàgbé. Kó tó wá sọ́dọ̀ donation ló ti ń bú màmá Aláṣàbí.
Ó tún wá ń parọ́, ó tún wá sọ pé òun ti dọ́dọ̀ màmá tán kóun tó bẹ̀rẹ̀ sí ní bú màmá.
Ó tún fẹ́ máa yí.
Ẹ ó ń pè lọ́pàá kan, ọ̀pá kan jálajàla, a ti dúpẹ́, ọ̀pá wa ti pé méjì báyìí.
Ó ti fẹ́ máa tún máa yí sódà wọ́n á sọ pé Dorcas ló ń rán jáde sí màmá. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Irọ́ olówó à ń bíbẹ̀ pé o mọ̀ bó ṣe pa ìyá ìbejì. Ó fi owó ẹ̀, ó fi wọn ọjọ́ tí owó yẹn wò mo á mi ò
Ó fi òwò ẹ̀wọ̀n, ó wá ní ó ní Dorcas, ó ní ringtone àwọn wà Tóyìn wá ń bì, àwọn ní ringtone ńkọ́? Gbogbo àwọn tó ń kówó fún ẹ ńkọ́? Àwọn tó ń send, tó ń fún ẹ ń star, tó ń fi hòhò gba star, tó ń fi gbogbo, tó ń place account number.
Ẹ gbogbo.
Àǹtí ẹ tó wà lórí wheelchair, ó lọ pé kó lọ bẹ́ẹ̀.
Irọ́ yẹn ti pọ̀
Tó ń fún ẹ lówó, tó ní kó máa kọ́kọ́ yá, òun fẹ́ gbọ́ ringtone yẹn sí dáadáa.
Nǹkan tí màá ṣáà sọ
Àǹtí aláṣọ ti bí oníyàbá left tó gbójúlé, tó rò pé ó máa wá gbà ẹ lẹ̀, ẹjọ́ tó wà níwájú yẹn gan, rélùwé ò lè kó lọ.
Ah, ó mà ṣe o. Tó bá ó wà lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú Dorcas. Ṣe rí, Ọlọ́run ló máa ń dáríjì yàn. Èmi ò ní sọ pé kí Dorcas má dáríjì, èmi ò ní sọ pé Dorcas dáríjì. Ó kù sọ́wọ́ Dorcas àti ọkùnrin, because ẹ mọ ọ̀rọ̀ Dorcas, a lè sọ tiwa, ibòmíì ló máa gbà yọ. But wọ́n ti tinú mi ṣáà ń dùn lórí ọ̀rọ̀ Dorcas ni pé tó bá lóun ò ṣe nǹkan mọ́, tó bá ti dúró lórí ẹsẹ̀, ó máa dúró lórí ẹsẹ̀. Wọ́n push ẹ̀, àkàkà àwọn tó trust, àwọn tó ti trust, tó fà mọ́ra, gbogbo wọn ló betray ẹ̀.
Pátápátá.
Every one of them. Èmi ti
Pátápátá pátápátá. Ṣebí kan ló tún ṣe tó sì ń dáràn ìrànyìn lẹ̀ tí ò ti kúrò yìí, tó ti ìkan ló sì ń dáràn ìrànyìn lẹ̀ tó ti wá sọ wá dọ̀tá ara wa níbi tí tó ti ń dùn, tí gbogbo wa ti sọ pé, "Ah, Ọlọ́run ṣé o." Ẹnu pọ́nrán yàn lọ́wọ́ yìí náà ni.
Mi ò fẹ́ dárúkọ any one of them lórí iṣẹ́ òyìn.
Ẹ má dárúkọ, Ọlọ́run mọ̀ wọ́n.
Dárúkọ mọ́ gbogbo àwọn betrayers. Mi ò mọ bẹ́ẹ̀ èèyàn ṣe máa fẹ́ràn yín tó máa fà yín mọ́ra. Ó lè èèyàn tó rí bẹ́ẹ̀.
Tó yẹ kó máa pààyàn mọ́ra. Ẹ wo bí mo ṣe wà yìí, ilé ọkọ mo wà, àwọn ọ̀rẹ́ mi ọkùnrin ni wọ́n sẹ̀. Ìyẹn ò ní pé mò ń bá wọn sùn. Èmi àti wọn àjọjọ máa ń sọ̀rọ̀ dídí.
Àwọn ọkùnrin tó tiẹ̀ wá wà lórí táwa rí lórí social media ń sìn, àwọn ọkùnrin ẹ̀hànà ni wọ́n.
Báà ni ẹ ẹ ẹ wà èèyàn ṣe máa jókòó tó yẹ pé àti bàtìyàn jẹ́ lẹ́yìn jókòó, ẹ̀ kọ́ máa wò bẹ́ẹ̀ ṣe máa bá
Ṣe bẹ́ẹ̀ rí tó tún purọ́ mọ́ lójú korojú lẹ́ni tó tún takò náà, tó bá Ọlọ́run má jẹ́ arógun lé ẹjọ́, bó ṣe máa takò nìyẹn.
Ó lágbára.
Lẹ́sù ṣe lóore, bẹ́ẹ̀ rí tó ti ń yóhùn padà pé tú ẹ̀kọ́ ní kinní kan.
Ọkọ mi ń wò mí, ó ń wò mí láti àti àná. Mi ò lọ bí iṣẹ́, mi ò lè parọ́. Tẹ́yìn wà lamẹ́ríkà, kó má lọ bí iṣẹ́ lé ní àtàná. Ṣe ní mi kàn bàjẹ́ ni. Mo kàn ń bake meat pie, mo kàn fi ń pa ìrònú rẹ pé because ó ti pọ̀ jù. Níbi yìí ní ọmọ tó ti pé ṣé 6 months.
Ẹ ó ṣe pé 6 months ni.
Ẹ tó yẹ pé kì í ṣèyàn tó tọ́ lọ.
Tó strong ńkọ́, bẹ́ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ á máa dà lára ẹ̀. Ẹ̀jẹ̀ á máa dà lára ẹ̀.
Ọlọ́run ti dà.
Ọ̀rẹ́ tó pe rẹ̀ ní ọ̀rẹ́ òwò.
Fake love because of money, fake love. Torí owó tó fẹ́ jẹ báyìí, òun ni gbogbo wọn wá wá, òun ni gbogbo wọn wá wá. I love you, the cat, my boss, my love, my kìnnì kan. Irọ́ burúkú, olè.
Wọ́n ti bẹ́ẹ̀ ṣe jọjọ ń ṣe.
Olè ní gbogbo wọn, olè.
Ó jáde lórí kí ló yóò lè ever betray ẹ̀. Dorcas ò bá ṣe fún ẹ, ṣé kò wá jáde lórí Facebook torí òun Òun ló bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí.
Ẹ ṣe màmá mi rọsí ẹ. Ẹ
So mi ò kàn ní sọ̀rọ̀ jù. Inú mi ṣàkú lálẹ́, màá lè sùn.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
At least mo ṣàkóso pé bàbá ó ti pè sọ́dọ̀ màmá.
Àbí?
Ọkọ mi ti balẹ̀. Èmi ò pé ìjà tí màmá ń bá Dorcas jà, ìjà ọmọ àtìyá ni. Kì í ṣe ìjà tó yí ó dénú bọ̀ báwọn èèyàn ṣe ń gbé bọ̀, kí wá ń ṣe ẹni tó close mọ́ dáadáa. Ẹ́ ṣe rí Dorcas, mo máa ń believe anything tó bá sọ. Tó bá ti lóun ò ṣe nǹkan, mo dúró sí orí ọ̀rọ̀ ẹ̀. Tó má ti ń jà.
Thank you, Mọ́mí Nafisa Ọládòkun, thank you.
Tí mo lọ sórí page ẹ̀ tí mo rí pé ó lóun ò ṣe bẹ́ẹ̀, orí tiẹ̀ ni mo dúró sí. But inú mi dùn lé ni pé àṣírí wọn ti ń tú lẹ́yìn.
Àṣírí wọn, àá, pátápátá pátápátá, gbogbo wọn pátápátá tó ń involve lórí ọ̀rọ̀ Ìyá Ìbejì, gbogbo yín pátá lẹ máa ṣẹ̀sín, ẹ máa ṣẹ̀sín àgbáyé, ẹ máa ṣẹ̀sín awọ́rò.
Ó kù sọ́wọ́ Ọlọ́run. Títọ́ yóò bá jìyẹ, Ọlọ́run sì máa fìyà.
Ó máa jẹ́, ó máa jẹ́, kò lè escape ẹ̀.
Máa káṣọ pẹ̀lú ẹ̀ níbi kan, àfi tó bá lọ ṣe nǹkan tí Dorcas ní kò ṣe. Ó pa gbogbo nǹkan tó ń sọ lórí ọmọ yìí, irọ́ ló ń pa. Olópa ìyá ìbejì, ó fi nǹkan pé o ti gbàgbé ní tó fi nǹkan.
Ẹ tó fi nǹkan rán, tó fi nǹkan mọ́, tó wá mú nǹkan, ah ah, ó dẹ̀ ń sọ pẹ̀lú confidence ló fi ń sọ. Wo sórí gbogbo explain tó ń explain lọ́dọ̀ mami Aláṣàbí yẹn, ó ń tanra ẹ. You go explain tire, you go ṣe kíni, you go explain tire. Ẹ ṣé mà, ẹ ṣé mà. You go explain tire. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n túbọ̀ play kíní kó má dàbí pé bóyá nǹkan kẹ́ẹ̀kan gbọ́ díẹ̀ díẹ̀ tí mo kàn sáré, díẹ̀ tí mo kàn sáré mú lọ́wọ́ alẹ́ yìí níbì kan, níbi àwọn ibi tí mo kàn ti sáré lọ ṣàwọn ni. Ẹ̀yin máa gbọ́ wọn rí wọn gbogbo tó ti ṣe. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ gbogbo tó ti ṣe lórí ìkànnì. Ẹ jẹ́ ká Ó tún ti ẹ máa gbọ́.
Níbo ni sínú àwọn ọgbọ́n ni àná wà? Kúrò lọ ló gbẹ̀yìn òkété ló mọ tó ṣubú tẹ òkété òde bọ́ta wá pa gbogbo ẹgbà mí ni.
Ṣẹgbọ́?
Òkété.
Ṣé àti gbọ́n tó sọ? Òkété ò lè pariwo síta pé òkété ló mọ nǹkan tó ṣubú tẹ̀hún. Bó ṣe mú màmí Aláṣàbí tó ń wọ́ wọn báyìí, bẹ́ẹ̀ ló mú Dọ̀kásì ló fi ń nà wọn. Bó ṣe mú màmí Aláṣàbí tó ń wọ́ wọn kúrúkú báyìí, ló mú Dọ̀kásì ló ń fi wọ́n lé lórí. Lọ́mọ burúkú yìí tó wá ń kégbe òṣì, tó wá ń sọ pé kán bá òun bẹ̀bẹ̀, njàre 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 njẹ njàrí tì mí ìwọ.
Ò lè ké síta pé ẹjọ́ ẹgbà mi, ará àdúgbò ni. Òun ló mọ tó dé báwọn. Esabod, it is now your turn. I will deal with you. Igi téèyàn bá ti fojú kéré báyìí, òun ló máa ń gbé, òun ló máa ń fọ́ ni lójú. Igi téèyàn bá ti fojú.
Màámi Aláṣàbí, kí ló dé tẹ́yìn náà lọ́ fojú kéré? Kí ló dé tẹ́yìn lọ́ fojú kéré àwọn aláwo? Níbi tí ọmọ yìí tí ẹnu ẹ̀ tó ré kúrò, tó ré bà kúrò lẹ́nu, tó ré bà lẹ́sẹ̀ dé, ọmọ yìí ó tún wọ ṣàkì wá, ó wọ ṣàkì, ó wọ lẹ̀kẹ̀, ká lè mọ̀ pé ó wà nínú awo. Bó ṣe ń fọ́ kára ló ń fọ́ koro. Òun á ṣe ṣégè fún wa, òun á fi wá làkàlàkà. Kò sí nǹkan tó wò ní ṣe. Ẹ máa sun ẹ ní jí bó kíní kan máa ṣe kíní, kíní kan máa ṣe kíní. Ta ló wá ń sáré kiri ń sìn? A máa dá fún yín o. Ṣé brother Samson, Adéọlá Samson, àbí mọ́mì ló wà ní ọ̀ndà ẹ̀? Ó dẹ̀ lọ kó lọ bá Adébímpé, tún lọ pèsè. Ó tiẹ̀ ṣe mistake pẹ̀lú ọ̀dọ̀ màmí tó lọ pèsè. Ọ̀dọ̀ Adébímpé ló yẹ kó lọ pèsè. Hello, sis.
Hello, ma.
Yes.
Mo ní ká kọ́kọ́ fọ̀rọ̀ ẹ̀ cruise náà.
Ó yá.
Kó ló di pé a bẹ̀rẹ̀ sí máa ṣe analysis tó gbáski. Ó máa jẹ ṣégeyà.
Ó máa jẹ ẹ.
Wá, ọmọ yìí, kí ló ṣẹlẹ̀ gangan? Já wá sí. Wàá ṣàlàyé. Kọ́kọ́ wá explain nǹkan tó ṣẹlẹ̀.
Kò yé mi.
Ẹ bẹ́ẹ̀ ṣe pa tí ẹ fi dé tó fi wá di pé wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí ló wá kó tìjú márùn pé kó wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Màmá tó ti ọmọ yìí, ìgbà tó ti bully ìyá ẹ̀.
Lọ bá màmá.
Ìyá olójú dídú wá di Really?
Olójú dúdú. Bọ́ síbí, olójú dúdú, bọ́ síbí. Ah, màá ní ẹwọ́ ọmọ yìí.
Ó wá wò pé ìgbà tí nǹkan ṣẹlẹ̀
Olójú dúdú. Màá tún lọ wo a ní màá tún lọ wojú màmá, màá tún lọ wojú màmá pé ṣé bẹ́ẹ̀ náà lójú màmá ṣe dúdú? Ṣé bẹ́ẹ̀ náà lójú wọn ṣe dúdú tó ní?
Ó wá rò pé o lè rún mọ́.
Ike kẹ́mi, ike kẹ́mi, òkété òkété onídòkúdò, àlùjọ ṣọwọ́ sóbò rẹ, àlùjọ ṣọwọ́ sóbò rẹ, àlùjọ dó ẹ ó dó ẹ onídòkúdò kìíní yìí wọ́n lè mára dúró.
Orí mi máa jẹ́.
Orí mi ò ní jẹ́. Kò sí tí kò lè gbábẹ́ rẹ kọjá. Gbogbo nǹkan, gbogbo nǹkan, kò sí tí kò síta tó ní gbábẹ́ olórí burúkú òun kọjá.
Wá wá wá, ọmọ ìjà rẹ̀ létí.
Tóyìn.
Ṣé o mọ bó ṣe dé bíbá?
Kò jẹ́ jẹ́wọ́, kò jẹ́ jẹ́wọ́, kò jẹ́ jẹ́wọ́.
Ó mọ bó ṣe lọ.
Ah, wàláì.
Ìgbà tó fẹ́ wá pe màmá lẹ́nu, ṣé o ti discuss ẹ̀ pẹ̀lú ikú? Ṣé o sọ fún mo pé?
Ó yà mí lẹ́nu.
Ṣé o sọ fáwọn ọlọ́wọ́ ṣíbí Ṣé wọ́n rówó dáadé?
Ẹ bá ń bí o. Kò tí ní o. Ṣó ti gbàṣẹ lọ́wọ́ mi sọ̀rọ̀ pàápàá kó tó máa bọ̀ ń bí? Àbí ó ti gbàṣẹ lọ́wọ́ ẹ̀pàgbọ́ yí mi ká olójú globe, olójú ọ̀pọ̀lọ́? Ṣó ti gbàṣẹ lọ́wọ́ ẹ̀?
Ní kó máa ṣe empowerment àwọn ẹ̀rọ táwọn ọmọ mi yìí, àwọn
Àwọn máa ẹ̀, àwọn bá ẹ̀.
Àwọn ẹlẹ́yin ojú àánú, ṣé ojú àánú wọn ti fọ́ ni?
Ó sú mi o, ó sú mi o.
Ṣé ẹyin ojú
Á dá fún yín, ẹ bá wa bí omi òmò tó dé tó jẹ́ pọ̀dọ̀ màmí aláṣàbí ló wà lè rí gbà o, tó kàn disturb ìyá oníyà tó ti yẹ kí màmá ṣe sókè kó wọlé lọ sùn.
Báwo lèèyàn méjì, èèyàn mẹ́ta ṣe máa dúró méjì méjì?
Ó sú mi o. Ẹ bá ń bí.
Báwo ló ṣe wò pé next hope yẹn nìyá aláṣàbí?
Ẹ.
Kí ló ṣe rò débẹ̀?
Mi ò mọ tó bẹ́lẹ̀ dẹ́rù bóyá.
Kí ló rò débẹ̀? Ìyá oníyà tó ti bú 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 bú.
Wọ́n lè gbé wá fún lójú oorun. Àwọn màláìkà kan ń tọ́, àwọn màláìkà kan wà bẹ́ẹ̀, wọ́n gbé wá fún ni pé ó yá, lọ sọ́dọ̀ màmá.
A ní ẹ má máa mu ọtí mọ́, páàgùn ló ń yọ yín lẹ́nu, páàgùn ní.
Ẹ mo rí dọ̀kásì à, mo rí ọ̀gá mi, mo rí ó ti rù, ṣe ló daṣọ borí.
Ó ti rí kejì ẹ náà.
À, ṣe ló daṣọ borí.
Gbẹ̀sìn kẹ́sìn, òòṣà tí òótọ́ lọ́hùn lẹ máa sìn, kẹ máa lọ wo, kẹ fi ọ̀sán lọ sí church, kẹ forú fò bí ẹyẹ. Ní tí òótọ́ lọ́hùn lẹ máa sìn, rádaràdá lẹ máa ṣe. Look at your life, how come? Wo, tó bá sọ pé anybody, èmi á fi ẹ́ cruise gan, màá fi ẹ́ pa ọ́. Fídíò ẹ pọ̀ ńlẹ̀, mo ti ẹ̀ wò jọ́
Èyí tẹ́ bá ṣáà ti rí pé mi ò play bí ẹ bá mi, gbogbo tẹ́ bá ti rí, ẹ máa dà sí mi. Mi ò ráyè ṣùgbọ́n nínú àìráyè ni màá wáyè fún ẹ.
Gbogbo ìgbà tó gba laptop, gbogbo ìgbà tó ń bú ìyá kàsẹ́ẹ̀tì, tó bú Lizzy, tó bú Bèsòrò fún rẹ̀, gbogbo ẹ̀ làwa ní lọ́wọ́. Mọ́ rò pé bóyá ó ti rò pé ah, Facebook ń ṣe tó bá ti ṣe show.
Wọ́n tiẹ̀ lè bú gbogbo àwọn yẹn, ṣe báwọn náà ránṣẹ́. Àníbi tẹ́ bá ti ríbi tó ti bú màmí, tó ti bú Dọ̀kásì, gbogbo ẹ̀ kẹ́jú yẹn ni mo fẹ́.
Mo ń rán létí bó ṣe bẹ̀rẹ̀. Tó wá di pé nítorí pé wá fẹ́ èdè oròpọ̀, ó máa help ẹ, ó máa save ẹ, ó wá lọ bẹ̀rẹ̀ sí bú ẹni tó ṣe é lóore. Ah, báwo ló ṣe ṣe? Ìgbà tí ọ̀rọ̀ ẹran kò ṣẹran ṣẹlẹ̀, gbogbo wa ládìde tá support ẹ. Gbogbo tó rí ẹ fẹ́ takò ẹ, àwọn tó bá ti gbé nǹkan kékeré lé ẹ, tó bá ti gbé nǹkan kékeré lé yín lọ́wọ́,
Orí ẹ̀ gbà bọ̀dẹ̀. Tí ẹ wà ní picture mi, ṣe ló yẹ kí n gbé picture ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan bí?
Tọ́pọ̀ ewó tó pé pọ̀ mọ́ èédú fún yín, ẹ ti rò pé ní nǹkan lọ́wọ́, ó wá ṣe bàlàbàlà folòfolò tó ti ra àyè.
Ẹ tiẹ̀ ẹ dúró.
Èmi rò pé máa ti kọ́lé gan ni.
Ẹ jọ Sis ọlọ́wọ́ síbi níbo nìyẹn? Níbo ló wọ̀n nù? Ṣé kò sí láyé mọ́ ni? Àwọn tó mọ̀yàn mọ̀yàn mọ̀yàn, àwọn eléyìí wọ́n mọ̀yàn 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 mọ̀yàn, àwọn eléyìí ó tún fakọ sí àwọn eléyìí mọ̀yàn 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 lẹ́sà.
Wọ́n mọ̀yàn jù, wọ́n mọ̀yàn jù, ẹnu nìkan ló ní.
Kò yẹ kó máa ta tó ń ta yẹn, ṣe ló yẹ kó lọ gbaṣẹ́ ọmọ onímọ́tò, ọmọ ọ̀rá ìsà, kó lọ máa ó mọ̀yàn sàkú. Iṣẹ́ tó yẹ kó lọ yàn láàyò nìyẹn, kó lè lọ máa sàwọ́ ẹ̀ ṣe káàbọ̀ yìí, báwo ẹ bàbá láyé bá ń bá mo yá gbórí ẹ wọlé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Wàá máa yin wọn, wàá máa sàwọn iṣẹ́ tó yẹ kó lọ máa ṣe nìyẹn.
Orí yẹn náà wú. Wọ́n lọ bẹ
Àṣìyàn níṣẹ́ oúnjẹ tó ló ń ta.
Gbogbo wàhálà tó wọ́n bẹ pò tó bá wọn pò lórí social media. Wọ́n ní 200 wọ́n ṣàjọ fún ẹ wá sí court last time. Eléyìí tó fi dákú. Ọmọ ìwà ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n gángan ní lọ́ṣẹ̀. Tó bá dé àwọn agbẹ̀bẹ̀, tó bá ti lọ tó ti dé. Kọ́kọ́ lọ ṣe 3 months kó padà dé.
Maxi náà máa bá mi rán fún maxi, ó máa gùn torí bẹ́ẹ̀ ló máa darúgbó sí. Màá ní kọ́ bá mi rán, wọ́n bá mi rán, ó máa balẹ̀ dẹ́dẹ́dẹ́ torí bí tó máa darúgbó sí nìyẹn. A máa grow bá gáwọn yẹn dọ́gba báyìí ni. A lọ máa yan ẹran fún wọn nínú prison. Wàá yan ẹja fún wọn nínú prison bẹ́ẹ̀. O ò tí ì mọ nǹkan kan.
Ó rí pé gbogbo wa pa ìtì àti ẹ̀dá ilé òmò torí pé a rí pé òwò ọ̀tẹ̀. Báwo ló ṣe wá ṣe é tó fi wá ní pé bóyá ibi ìbàdàn náà ni? Oh, I see, torí pé wọ́n sì lè sọ pé òun gba dé camping padà.
Ẹ bóyá ìyẹn ló ṣe rò bẹ́ẹ̀, ìyẹn ló rò bí ìyẹn ni ẹ tó tọ́ ni o, tó tọ́ ni o. Nígbà tí boss lady ti sọ pé ah, òun gbá kíkà bí, ìyẹn ló ṣe rò pé àjẹkùn tètè mórí padà sọ́nà bí tóun ti ṣe.
Wọ́n ṣe rú wọn.
Ìwọ tó nínú ìgbèkùn ló wà.
Ó kúrò nílùú ọlọ́rọ̀, ó lọ sílùú olòṣì ni.
Ó lọ sílùú aṣálẹ̀.
Padà pátápátá, aṣálẹ̀ tí ò lè mú èso kankan jáde, ó wá ń padà bọ̀. Ta ló bá jẹ́ kó wá kó èṣù mẹ́rò fún wa?
Ọ̀dọ̀ àwọn olówó ni mo wà, ọ̀dọ̀ àwọn èèyàn gidi. Inú òkùnkùn ni mo wà nígbà kan, mo wà nínú ìgbèkùn. Ẹgbẹ́ òkùnkùn ló ń ṣe odó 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 odó, ẹgbẹ́ òkùnkùn ló ń ṣe níbẹ̀.
Ibú owó màmá yín kọ́.
Ìwọ.
Ẹ jẹ́ sọ Èkìtì yẹn, mi ìbọn
Mi ò mọ̀ ṣe sọ, ọ̀gá mi ló mọ̀ sọ, Dọ̀kásì ló mọ̀ Èkìtì sọ. Òun àti ẹ̀ lọ́mọ ìlú olùṣe akóṣìbérò, ọmọ àlè, ọmọ àlè Èkìtì. Ẹ ó wá rántí pé ẹjọ́ mú mi sìn, ó rántí pé ẹjọ́ mú mi kan náà ń gbà yẹn, ó wá ṣe rántí sí ṣó ṣe tají níbi tó sùn sí ní.
Ọmọ yìí orí ẹ̀ òpè.
Sí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. No, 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 ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé wọ́n wọ́n mi lé lórí ìgbà tó dákú yẹn, ó gbàgbé pé omi kan náà làwọn jọ mu. Ìgbà tó lọ́wọ́ síbí wá wọ́n mi lé lórí lẹ́nu stairs tán jí, ìgbà yẹn ló ṣẹ̀ wá tají pé ah, ọmọ ìlú mi ní kẹ́. Ìgbà yẹn ló rántí. Ọmọ kọmọ ìkejì ajá, ọmọ òṣì, ọmọ rédèrèdè.
Ọ̀daràn.
Ọ̀daràn mọ́. A máa ṣe fàǹtìyà, a máa ṣe fọ̀ntàn, a máa ṣe fọ̀ràn. Màá ní kí ló ń ṣọmọ yìí?
Sọmọ ikú sínú ilé ni, ṣé òjú báyìí lọ ni?
Èèyàn ló bí wọn ṣá. Really? Ah, kò yẹ kó jẹ́wọ́.
Nígbà tó tiẹ̀ tí wọ́n ṣe, ó ní Dorcas ó ń jealous mi. Ah, ìlara yìí pọ̀. Ó ní Dorcas ń jealous mi.
Mo lógo jù lọ, mo ní ni.
Dorcas ń jealous mi Dorcas ń jealous mi.
Jù lọ by age.
Ah, ó ga o, torí pé mo ti boom, mo ti boom gan. Foundation Tóyìn Dún Ọ̀gọ̀ngàn foundation. Foundation nǹkan ṣe foundation ò ṣe foundation mọ́ ní. Tóyìn Dún Ọ̀gọ̀ngàn foundation.
Michael ńkọ́?
Ẹ ń gbọ́, Michael ńkọ́? Ìyá màmá ńkọ́?
Wẹ́ẹ̀ gbé bolo gbé Michael sí. Ìyá màmá.
Ọlọ́run, kí ni yóò dùn gbà tọmọ láòsì ń bí? Ó yẹ ká pé bíi mẹ́rin adé adé ọmọ láti ẹ̀yìn náà ká gbó ó ní dúró wò tán. Ń gbọ́, mo lọ gbé Michael sí Tóyìn Dún Ọ̀gọ̀ngàn foundation.
Àtàrodo ẹ pín December àpémọ nìyẹn láti 2003.
Oní
Ẹ wọ́n wọ́ọ̀rì, a máa pín ẹ̀rọ.
Oní foundation, oní foundation ràn Tóyìn Dún Ọ̀gọ̀ngàn foundation. Níbo la mú gbogbo uniform foundation sí? Gbogbo foundation mo la kó wọn sí?
Ẹ jẹ́ àwọn ọmọ mi yẹn ẹlẹ́yinjú àánú tó ń support yẹn, ibo náà lọ́ṣọ́ ti kú.
Àbí mọ̀mí lọ́là lọ́là, ẹ godmother mi, mọ̀mí lọ́là lọ́là.
Àwọn Lọ́ṣọ́ ti kú ni.
táwọn ò sí lé ní. Ẹ mọ̀mí lọ́là lọ́là.
Ti gbé wọn lọ.
Mo ń háìdí kíjọ ká sí má tiẹ̀ wá lọ jí mọ̀mí lọ́là lọ́là báyìí. Ẹ Tóyìn Dún Ọ̀gọ̀ngàn foundation.
Ìjì ayé ti gbé ọ lọ ni àbí báwo? Àbọ̀ ti kú.
Ó
Àbọ̀ ti kú. Ibo làwọn godmother rẹ wà? Àwọn ẹlẹ́yinjú àánú kí ló ṣe wọ́n?
Ibo làwọn godmother wà? Gbogbo àwọn tó ń hide, gbogbo àwọn tó ń hide and seek sínú Sínú group ẹ.
Tó ráìpù wọn gbà yẹn. Àwọn màmá mi ẹlẹ́yinjú àánú dúró náà, ṣé ìgbín ò lọ́mọ́ ni àbẹ́jà gbígbẹ ni kò tà?
Ẹ̀yin bá mi, ẹ̀yin má mi, ẹ̀yin bá mi, ẹ̀yin má mi.
Kí ló ṣẹlẹ̀? Àwọn ẹlẹ́dẹ̀ẹ́ kọ́?
Bá rẹ epo pupa ọ̀rọ̀ kọ́, epo pupa, epo gbígbá.
Àwọn ẹlẹ́dẹ̀, kí ló ṣe àwọn ẹlẹ́dẹ̀?
Ṣé àwọn ẹlẹ́dẹ̀ wọ́n ti kó wọn lọ, tí wọ́n ti kú tán ni? Àbẹ ti rẹ́ wọn sínú pọ́ọ̀tù tán? Ṣé ẹ ti rẹ́ wọn jẹ tán ni àbí báwo wá ní?
Ọjà ibi tó ti bá lọ ra ẹja gbígbẹ, ṣé wọ́n ti close ibẹ̀ ni? Àwọn ọjà tó máa ń lọ àlọ́sùn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Àwọn customer rẹ kọ́?
Nígbà tó tún máa wí, ó ní ah, Ọlábànjí, Ọlábànjí, foundation mi, foundation mi ó máa gbé tiẹ̀ lulẹ̀. Ọlábànjí jealous foundation mi. Pedigree, pedigree mi, pedigree mi ó lè ju tiẹ̀ lọ.
Láti ṣe ló polówó fọlábànjí. Òró ń jealous mi ni. Kò fẹ́ kẹ́mi náà ṣoríire.
Kò fẹ́ kí n ṣoríire.
Mo ti ṣoríire, mo ti rọ̀pọ̀ ọjà.
Ẹni bí ẹni bí ní ẹni bí lọ́tà ẹ̀. Ojú ẹni foundation yìí, foundation yìí ṣe máa Foundation yìí máa gòkè.
Ojú mi ò là ní. Mo wá dénú mi ìhòòhò nation.
Ìhòòhò nation.
Kí ni mo wá dénú? Ó wá fẹ́ ká daṣọ bù ẹ́.
Níbo?
Ìhòòhò nation, báwo la ti fẹ́ daṣọ bù ẹ́?
Ṣó mẹ́rin ìhòòhò wọgbó? Ṣó mẹ́rin ìhòòhò wọgbó? Kí n sọ̀rọ̀ ẹ̀ náà.
Straight ni.
Ṣó mẹ́rin ìhòòhò wọgbó tó yìnbọn gọ̀gọ̀? Ó máa rin ìhòòhò báyìí.
Gbogbo wa ti jọ wà ní.
Ó tí mọ̀ kankan.
Gbogbo wa ti.
Ta ló wà ní ìhòòhò? Ta ló wà ní ìhòòhò nínú wa nísìn? Ta ni ìhòòhò nation?
Ọlọ́wọ́ fẹ́ daṣọ Mi sọ bẹ́ẹ̀, mi ìfẹ́ máa wá wí tú wí aṣọ Ẹ bá mi bẹ́.
Ta ni ìhòòhò nation nísìn? Ta ló fẹ́?
Ẹ bá mi bẹ Dorcas.
Ta ló fẹ́ kọ́ daṣọ bò ó nísìnyí?
Mo máa kọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wá wá ọmọ yìí, oyún ke ìgbà yẹn. Ẹ kí ló ṣẹlẹ̀ síbẹ̀?
Ẹ ó ní wọ́n kúkú sọ pé bóyá olóyún ni àkúkú mọ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé olóyún ni, Ọlọ́run àkúkú sọ ẹ́ kalẹ̀ láyọ̀. Èmi ò mọ̀ bóyá olóyún.
Kò sọ bẹ́ẹ̀ o, èpè tó wá bú o.
Ẹ àwọn tiẹ̀ sọ bẹ́ẹ̀ ìjọ kan, ó sọ bẹ́ẹ̀ ìjọ kan pé òun òkúkú believe bóyá olóyún. Tó bá jẹ́ pé tòótọ́ ni, màá kúkú sọ fún ẹ, màá kúkú Ọlọ́run á sọ ẹ́ láyọ̀.
Àìsàn bóyá kẹ́ ń Díẹ̀ díẹ̀.
Tọ́lá bí yàgò lòun. What happened? Why are you just coming? Coming now.
Ah.
What is that?
Wetin she rìn kẹ́? Wetin she rìn? Wait for.
Tóyìn Dún Ọ̀gọ̀ngàn ní foundation rùn. Wetin kú wetin mírùn.
Wé kúkú.
Wetin kú wetin mírùn foundation gọ̀gàn.
Ibi tí Yorùbá ti sọ pé ó dàárọ̀, èèyàn kì í sọ pé ẹ káàlẹ́ again. Ó ti sọ pé finally ó ti lọ, ó ti kúrò nínú àbọ̀dè.
Ó ti lọ.
Ó ti lọ, ó ti lọ, ó ti bọ́ sílẹ̀ tó dá. Ilẹ̀ tó ń sọ fún wàrà àti fún oyin lọ́dọ̀ Lizzy Anjorin. Ó gbé ẹ̀mọ́ra, gbé ẹ̀mọ́ra títí. Ìyẹn ò dá ẹ lọ.
Aya a tún máa sà yẹn. Yèyé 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 mẹ̀ṣọ́, yèyé mẹ̀ṣọ́, aya rẹ̀ náà dẹ̀dẹ̀ ọkọ.
Yèyé wà mẹ̀ṣọ́ mọ́.
Ẹ kí ló wá dé? Ó dẹ̀ yẹ kó lọ sọ́dọ̀ yèyé mẹ̀ṣọ́. Ó yẹ kí yèyé mẹ̀ṣọ́ gbà ẹ́ sílẹ̀.
Yèyé mẹ̀ṣọ́ máa ṣàánú ẹ̀, ó gba lọ́ọ̀yà fún ẹ.
Gbogbo àwọn Gbogbo àwọn bling tó ń wò tó rò pé bóyá ah is something. Ìwọ ti gbàgbé pé gbogbo tó ń dọ́kọ̀ ní wúrà.
Ó ti gbàgbé ni. Yèyé mẹ̀ṣọ́ máa gba lọ́ọ̀yà fún ẹ.
Wọ́n rò pé bóyá máa gbà ẹ́ sílẹ̀. Bling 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 bling.
Yèyé mẹ̀ṣọ́ tó kẹ́rù kúrò l'Ábùjá.
Yèyé mẹ̀ṣọ́ kan tó fòrò sí l'Àbújá, tó fòrò sí wọn lọ sí ọ̀nà oko ìsàlẹ̀ oko wájú.
Wé dẹ́ka padà sọ́dọ̀ yèyé mẹ̀ṣọ́ o.
Ó wá wò títí, ó wá wò pé kò ló fẹ́ yà sí ọ̀dọ̀ màmí Aláṣàbí ló wá ń bọ̀ sí. Foundation kọ́ bo ni foundation wọlé sí? Tóyìn Dún Ọ̀gọ̀ngàn foundation.
Foundation, gbogbo àwọn ará àgọ́gọ́ ẹ̀, ó fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ́ lọ. Ẹ̀yẹ́ má worry, àwọn mọ́mì mi ẹlẹ́yinjú àánú tó wà lábúrò mi, wọ́n á ya pépà.
Bẹ́ẹ̀ni, ajá fún yín, bọ̀dá Adéọlá Samson, gbogbo ọ́fíìsì tó wà l'Àbújá la òun ní bèsòrò wọ̀. Bó ṣe ń wọlé báyìí náà sọ pé káàbọ̀.
Ló jáde.
Wọ́n wá níṣe náà ń bìlà fún, wọ́n ń bìlà fún tó ń kí pé, "Ah, welcome, welcome, come and sit down, good."
Ọlọ́wọ́ síbí, bàbá rẹ̀ mọ̀yàn jù, bàbá rẹ̀ lọ fọ́ gan.
Wo, ó tún dọ̀la fẹ́mi àti ẹ sì ṣe jẹ́ kí n sáré play kíní yẹn fáwọn èèyàn. Ọ̀la báyìí a máa wá wo wà ló béèrè tó bẹ́ẹ̀ ṣó ló ya wèrè ni.
Ọ̀daràn.
Ọ̀daràn mọ́nà ẹ́, ọ̀daràn burúkú ìwọ ó tí mọ nǹkan kan. Jẹ́ n play ti wo tí màmá nìkan ni máa play fún ẹ lálẹ́, kó kàn kó gbọ́ pé ṣé o ṣerú ẹ yẹ kó tiẹ̀ lọ bá màmá ṣá? No, ṣerú ẹ yẹ kó lọ bá màmá ṣá? Tó irú ẹ ó yẹ kó lọ bá màmá ẹ tí ìbá ṣe pé kínní gbogbo àwọn kú yẹn ló máa kó jáde o. Ẹ gbogbo àwọn kú ló máa kó jáde, gbogbo wọn ló máa kó jáde tí gbogbo yín tẹ máa wá sórí ibi. Ó tí mọ nǹkan kan.
Dúró náà, òun ló máa ń wó pani. Omi tẹ́yìn bá ti fẹ́ ojú kẹ́rẹ́, òun ló gbẹ̀yàn gbọ́. Omi tí ò lè ṣojú èèyàn kún kò lè omi tí ò tó gbẹ̀yàn kún èèyàn kò lè omi tó gbẹ̀yàn kún, sorry, omi tó gbẹ̀yàn kún ò lè gbẹ̀yàn lọ.
Bẹ́ẹ̀ ló máa já ọ̀rọ̀ jẹmọ́ rẹ̀ lẹ́nu, ó máa já ọ̀rọ̀ jẹmọ́ rẹ̀ lẹ́nu. Ọlọ́run dẹ̀ ti rí, Ọlọ́run ti rí pé ìsọkúsọ ló fẹ́ wálé ayé wá sọ Tóyìn. Òun ló ṣe ń já ọ̀rọ̀ jẹmọ́ ẹ lẹ́nu, àmọ́ ò gbẹ́nu dúró náà. Òun lọ́lọ́run ò ṣe jẹ́ kó tètè sọ̀rọ̀. Ó lọ sọ̀rọ̀ lọ́mọ ọdún 15. Ìṣe lọ́lọ́run yẹ kó kúkú gba òun lẹ́nu ẹ, kó má wulẹ̀ sọ̀rọ̀ mọ́ rárá. Bóyá tó bá jẹ́ pé Ọlọ́run ò jẹ́ kó sọ̀rọ̀ gan ni, bóyá kó kúkú yodi kálọ̀ ti yodi láti ilẹ̀ ni ó máa bẹ́tà ò ní rẹ̀wọ̀n he báyìí. Ọlọ́run ti rọ́jọ́ wájú, ó ti rí pé ìsọkúsọ lọmọ ìfẹ́ wá sílé ayé wá sọ. Òun ló ṣe gba ohùn lẹ́nu ẹ tó fi sọ̀rọ̀ lọ́mọ ọdún 10. Ẹ́ gbẹ̀bẹ̀ bá wà bó ti gbẹ̀bẹ̀ ni, ó ń jọ́rọ̀ jẹmọ́ rẹ̀ lẹ́nu.
Kúrò lórí eléyìí tó ń bá kiri, Esabod Tókunbọ̀. Ọmọ òfò yèkẹ́.
Jésù mi ò, màámi Aláṣàbí, màámi Aláṣàbí, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ọmọ? Ṣé ń gbọ́ ọmọ tó wá sọ́dọ̀ yín lálẹ́? Ṣé ń gbọ́ ọmọ tó wá sọ́dọ̀ yín lálẹ́ àná? Ó ti dalẹ́ àná báyìí. Ṣé rí olórí burúkú, ọmọ òṣì lọ́mọ yìí, ọmọ burúkú, ọmọ òṣì. Ọlọ́run ti rí pé àní ìsọkúsọ ló fẹ́ wá sọ nílé ayé, òun ló fi sọ̀rọ̀ lọ́mọ ọdún 10. Ó yẹ kọ́lọ́run kúkú sọ́dọ̀ di pátápátá, kó má tiẹ̀ sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ti rí ọjọ́ iwájú ẹ̀ pé ọmọ yìí ó máa fi ọ̀rọ̀ ìsọkúsọ ba ayé jẹ́. Ó ní ó ṣe jẹ́ kó tètè sọ̀rọ̀ ńgbà tó wà ní kékeré. Ẹni bó ṣe ń já ọ̀rọ̀ yẹn ló ṣe ń já ọ̀rọ̀ yẹn jẹ́. Ọlọ́run kàn pé bóyá kóun tiẹ̀ ṣàánú ẹ̀, kóun má sọ dòdì ṣe lọ́lọ́run kúkú yẹ kó gbóhùn yẹn pátápátá lẹ́nu ẹ̀, kó máa rí irú ìtorí èyí sí ó lè ṣàìrẹ́ wọ̀nyí, torí kó tó pè kan jálẹ̀ gan, ẹ̀mí á ti fẹ́ bọ́ lẹ́nu ẹ̀. Ẹ́ èmi ò ṣe kìtì, mi ò ṣe kìtì, àbí mi ò mo ṣàkànṣọ tèmi ni. Ẹ ṣàgbà mí bí mo ṣe rí. Mọ̀mí débi débi, mọ̀mí débi túmì, àbí mọ̀mí ọdún ayọ̀, ẹ gbà mí bí mo ṣe rí. Mi ò gbé kìtì.
Ìyá Tina, ìyá Wálé, Tókunbọ̀, ìyá Hannah, ìyá Lẹ́kan. Kórí burúkú sọ̀hún, your time is up on Facebook and I have been telling you over since how many days now? Mo ti sọ pé time ẹ ti tó. Àsìkò ẹ̀sìn ẹ dé tó dé ń bọ̀.
Ṣé ẹ ti rí pé Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn ó mọ àsìkò ẹnìkankan lórí ìkànnì? Ṣé ẹ rí pé ó mọ time tí ẹnìkankan tó máa ṣíwọ́ iṣẹ́ lórí ìkànnì? Ó ti, excuse me, ó ti ń sọ fún màámi Aláṣàbí pé time wọn ti pé tipẹ́ tipẹ́. Àwọn màámi náà wọn ò gbọ́ sí lẹ́nu. Ó mọ time tí ẹnìkọ̀ọ̀kan fẹ́ ṣiṣẹ́ dà lórí ìkànnì. Ó mọ tí time oníkálukú bá pé. Ó sọ pé time tí màámi ti pé sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tán sọ lórí ìkànnì ó ti tó. Ṣé ti rí tó fi ẹsẹ̀ sílẹ̀, tó ń fi ẹnu kọ, tó ń fẹnu wú géètì, tó ń fẹnu wú fence? Ẹ máa gbọ́ lọ.
Ẹ̀sìn ẹ̀ máa wò ní ẹ lórí dídẹ́ pé wọ́n nìkan ni á kú wọn nìkan nínú ṣálóṣáló, ó ní lẹ́ni gbèjà ẹ. Àwọn tó bá jẹ́ ọ̀tá akẹ́yìn sí ẹ, àwọn tó jẹ́ ọ̀rẹ́ akẹ́yìn sí ẹ, àwọn ẹbí akẹ́yìn sí ẹ, àwọn ọmọ tó bá fi ẹbí akẹ́yìn sí ẹ, Tókunbọ̀.
Ẹ o.
Ó mọ nǹkan kan.
Lẹ́tìkẹ́.
If you know the person you are dealing with, you will come for me. If you know the person you are dealing with, no matter how, you will reply me.
Bẹ́ẹ̀ ló ń fi handkerchief ló fi ń nu ọrùn. Ẹ̀gùn yẹn ń gùn ni. Màámi Aláṣàbí, ṣẹ́yìn náà ṣe rí pé ẹ mẹ́ni tẹ́ ń bá sọ̀rọ̀? Tọ́ pé mẹ́ni tẹ́ ń bá sọ̀rọ̀ dáadáa ni. Ẹ ní gbàláyè kó wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ yín. Òun ló ti sọ fún yín ṣáájú yìí. Ẹ ti rí báyìí. Eléyìí ò sí, kò tí ì sí lára ṣó tó ṣe o. Lára wọ́n ti delete. Mo sábàdọ̀ ẹ ṣe mà. Ó ti delete a lot. Wọ́n ti delete gan. Níbi tí mo save àwọn fídíò sí sí, wọ́n ti delete gbogbo ẹ̀ mọ̀. Tó bá ti delete, wọ́n máa mo dẹ̀ download, mo download àwọn kan. Gbogbo mo ṣe download ẹ̀, wọ́n delete ẹ̀. Then àwọn míì mo kàn share ẹ̀ sí orí ibi tí mo share ẹ̀ sí ni. Wọ́n ti delete a lot. Ẹ olókìkí òru apanimáwàgún.
I have been watching you. I have been watching your steps. Kórí burúkú sáwọn, your time is up on Facebook and I have been telling you over since how many days now? Mo ti sọ fẹ́ pé time ẹ ti tó. Àsìkò ẹ̀sìn ẹ dé. Tó jẹ́ gbogbo ẹ̀sìn ẹ máa wò ní ẹ lórí tó jẹ́ pé wọ́n nìkan ni. Á kú wọn nìkan nínú ṣálóṣáló, ó ní lẹ́ni gbèjà ẹ. Àwọn tó bá jẹ́ ọ̀tá akẹ́yìn sí.
Tóyìn, ta ló wà nù ṣálò ṣálò báyìí? Ta ló wà nù ṣálò ṣálò báyìí? Ṣé wọ́n ni àbí màámi Aláṣàbí tó lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹ̀ ló wà nínú ṣálò ṣálò? Ah, ó mà ga o.
Ẹ. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ akẹ́yìn sí ẹ, àwọn ẹbí akẹ́yìn sí ẹ, àwọn ọmọ tó bá fi ẹbí akẹ́yìn sí ẹ, Tókunbọ̀.
Ẹ o.
Ó mọ nǹkan kan. If you know the person you are dealing with, you will come for me. If you know the person you are dealing with, no matter how, you will reply me. Esabod, I have been watching you.
I have been watching.
Ẹ̀yin tèmi, ẹ mọ reason tí mo ṣe play ti màámi lákọ̀ọ́kọ́, torí pé ibẹ̀ ló gbà wọlé, ibẹ̀ ló gbà wọlé tó fẹ́ gbà wọlé sí wa lára, tí mi náà dẹ̀ mọ̀ pé mo jẹ́rìí, mo jẹ́rìí màmá tí mo ní. Wọn ò ní jẹ́ ó rápálá wọlé, kò lè jóyè ọmọ rápálá látọ̀dọ̀ wọn wọ sí wọ bọ́ síbí kò jọ́. Torí ẹ̀ ni mo ṣe ń play ti màámi Aláṣàbí lákọ̀ọ́kọ́, kẹ́ máa gbọ́.
Steps. I have been watching your systems. I have been watching your movement. Every Watch.
Àwọn gbaṣọ má balẹ̀ bẹ́ẹ̀ ni.
Because I know your games. I know the way you play the games. You will set people up. You will tell people to go and start begging people. And anyhow, dákẹ́ fún ẹ, they will not believe pé wọ́n ló mọ̀ blog.
Ṣé gbọ́?
Kúrò lórí ẹ̀.
Eré ọmọdé ni.
Good morning. Good morning, Lion Henry Stubborn. Good morning. Àgbà blogger tó mọ̀ yé.
Ẹ o!
Good morning. God bless you.
Orí ẹ ti dàrú tó yìnbọn bọ̀, kò dẹ̀ ní yẹ forúkọ tó dá yẹn. Ikú gbígbóná ló máa pàwọ́ àtorúkọ tó dá yẹn. O ò rí yẹn ń lẹ̀. Àgbà blogger tó mọ̀ yẹ, kí ló wá dọ̀dọ̀ màmá Aláṣàbí tó lọ ń bẹ̀bẹ̀ bẹ̀? Kí ló wá lọ sọ́dọ̀ màmí nírọ̀lẹ́ yìí? Ikú ló máa pàwọ́ àtorúkọ tó dá yẹn. Ẹ máa kúkú òjijì ni. Abẹ́ máa gbọ́ mo ṣì ẹ o, blogger tó mọ̀ yẹ, blogger tó àgbà blogger tó mọ̀ yẹ, kí ló wá wá lọ sọ́dọ̀ màmí Aláṣàbí? Ó mọ̀nà ọ̀dọ̀ àwọn yẹn kó lọ bẹ̀bẹ̀ ńbẹ̀ wọ́n tó ti ṣẹ̀sín.
Àbọ̀, ẹ bá mi kọ́ ọ̀tí, ẹ bá mi sọ fún kó lè gbọ́.
Ṣé gbọ́?
Ẹ bá mi fi orógùn ro etí ẹ̀ pé mo ti wà lórí ètò, mo ti wà lórí ọ̀rọ̀ ẹ̀. Kó lọ bèrè dáadáa. Mo sọ lọ́jọ́ kìíní àná, mo sọ fún kété, mo ní òkété, mo ní wàá kábàámọ̀ ní tó ṣe. Ó rò pé ní mo sọ, ṣé ó kábàámọ̀ àbí ò kábàámọ̀? Iye kankan lèèyàn máa ń ṣe tó máa fi ń ṣe àṣegbẹ̀yìn.
Ẹ o.
Bẹ́ẹ̀ ni, orí àkọ́kọ́ ni wàá fi bẹ̀rẹ̀, orí nìkan ni wàá fi kábàámọ̀ kún tó ní ṣe mọ́.
Òun náà ló dífá fún ẹ báyìí, Tóyìn. Òun ló dífá fún ẹ báyìí tó o ti bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn tí ò ṣẹ́, tí ò rò ẹ́, tí ò ṣe pé wọ́n bábì kankan ṣẹ́, tó bẹ̀rẹ̀ sí ní bú wọn tọmọtọmọ, tó bẹ̀rẹ̀ sí tó gé ìka tó ń fún ẹ lóúnjẹ tó gé jẹ ẹ́. Orí báyìí sìn sórí pé ibì kan náà ó ti ríbi tó fẹ́ gbẹ̀yà ayé ẹ̀ sí báyìí.
Kì í ṣe ti ìlérí kan, kì í ṣe tó oògùn. Ẹ̀dá tí kálukú gbé wáyé, ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
It's okay.
Àyànmọ́ tí kálukú gbé wáyé, àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó lè mú orí tó àṣẹ táyé tí wàá sọ sídìí tó o bá ń ṣe fún Kẹ́hìndé, wàá pàbùkù sórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, serial bully ló ń hail.
Thank you so much. God bless you. Lion Henry Stubborn. God bless you. Nǹkan mi ni wàá ṣe tí wàá ṣe tó pé á dé bá tó ní lè ṣe mí mọ́.
Òun náà ló òun ló dífá fún ẹ báyìí. Yìí tí wọ́n ṣe yìí báyìí sí náà, Tóyìn, òun ló dífá fún ẹ báyìí. Tó ṣe iná là ṣe mọ́ ẹ. Ó tún rí òṣì tó ṣe yẹn, irọ́ tó pa mọ́yàn lórí ìkànnì tó fẹ́ rán lẹ́wọ̀n, òun náà ló máa jẹ́ àṣemọ́ ẹ lórí ìkànnì yìí. Ó tún rí irọ́ ní ìpamọ́yàn mọ́. Ó àṣemọ́ ẹ lélẹ́yìí. Tó bá sọ pé ọkùnrin bá ń gégi ní gbóni, tó bá ní kí ló gé yìí, ó lóun gé àgémọ́. Tóyìn, àgémọ́ ẹ ló gé lórí ìkànnì báyìí. Ó ní ṣèmí mọ́ lórí ìkànnì.
Ní olóògùn dé báyìí, lọ kọ́ sílẹ̀ pé mo sọ wípé èmi ọmọ oko tó pẹ̀lú ọmọ oko yẹn, mo sọ fún ẹ pé òpin yẹn ti dé tí ò sí bàbá lẹ́ni tó lè yẹ.
Ok, ẹnu ẹ̀ láwa yẹn.
Lọ sọ pé èmi tó yìí lọ́kọ̀ọ́ sọ fún ẹ pé òpin yẹn ti dé tí ò sí òye tó lè yẹ fún ẹ. Ẹni tí mo bá ti jáde fún, tí mo múra níbílẹ̀ fún, ayé onítọ̀ ń pàpà.
Ṣẹgbọ́ ìmúra àbílẹ̀ rẹ.
Ẹni tí mo bá múra fún ní ìmúra ilé fún onítọ̀ ń gbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Tòkunbọ̀.
Ṣẹgbọ́.
Ọmọ Òfóyèké, ìyá Wálé, ìyá Tina, ìyá Hannah, ìyá Lẹ́kan, wà láìláì, ó ti rìnrìn, ó ti ṣìrìn. Ó pẹ́ tó ti ń fi ayé èèyàn jẹun lórí Facebook. Ó pẹ́ tó ti ń gbé èèyàn ṣubú tó fi ń jẹun lórí Facebook. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ fi tọ́, kò sí kankan tó ṣe rere nínú ẹ̀. Owó burúkú tó pa lórí ayé àwọn ọmọ, lórí ayé àwọn kan tó fi tọ́ àwọn ọmọ ẹ, kí lè rẹ? Òfo ló bá bọ̀, òjòfo ni òfo rò, òfo ló jẹ́, òjòfo, ó pàdánù lórí àwọn ọmọ.
Ẹ̀rí pé wọ́n múra àbílẹ̀, wọ́n múra àbílẹ̀ ni.
Ó tó àwọn ọmọ tó bí.
Ẹ̀rí bó ṣe ń ṣe bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà, ó ń ṣe bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà ni. Èmi ò mọ bí tó wá fi ìmúra àbílẹ̀ sí, tó wá jẹ́ pé ọ̀dọ̀ màmí ló wá yà sí o. Màmá Aláṣàbí, ẹ fúra o. Tọ́ bá tún ti ń bọ̀, ẹ fúra o, ẹ fúra o, ẹ fúra o. Ó bà nǹkan jẹ́ gan.
Kò yẹ.
Ọmọ yìí.
Ẹ sábọ̀ owó tó Owó tó gbà lórí àwọn ẹni ẹlẹ́ni tó bá yé wọn jẹ́, àwọn míì tó sọdẹ aláìlẹ́ni tó sọdẹ tó jẹ́ kó pokùnso àti tó jẹ́ kó gbé kan jẹ, owó tó fi bully wọn, tó fi bà tiwọn jẹ́, tó fi lé gbogbo àwọn èèyàn gidigidi mọ́ wọn, owó òun tó gbà tó fi tó àwọn ọmọ, kí lè rèé lórí àwọn ọmọ òun?
Ẹ máa gbọ́ lọ, mo fẹ́ sáré lọ rẹ̀.
Ó mọ̀fọ́ ayé ni. Àwọn ọmọ òun kò ṣe é fi yangàn fún ẹ. Àwọn ọmọ òun, you are not proud of your children. Àwọn ọmọ ọlọ́mọ ló wá ń lọ wá sí tó ń pè láwọn ọmọ tiẹ̀. Àwọn ọmọ tó tí ì ṣèwọ ló tọ́, tó ń fòbò bí, tó rí pé wọ́n gbégbé ayé tí wọ́n ṣe dáadáa, àwọn ló wá ń tọ́ka sí tó ń pè lọ́mọ tiẹ̀. Àwọn ọmọ tó ń jáde láti ilé ẹ̀gán kò ṣe é fi yangàn fún ẹ. Wọ́n ní lẹ́tà bá ti fi tọ́mọ, wọ́n ní ìní wo gbogbo ohun tó ṣe, gbogbo nǹkan tó ń tó gbà, gbogbo owó tó make tó fi tọ́ àwọn ọmọ burúkú tó lọ bí, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìyà, àwọn ọmọ àbí ìpàdé, àwọn ọmọ adúlù tí ní ọmọ tó bí jọ torí Ọlọ́run, kí ló fowó ṣe? Kí ló èrè wo ló mú fún ẹ? Èrè òfo ni o pàdánù, o dòfo rò.
Ẹ̀yin tèmi, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ báyìí? Ẹ má bínú, mo sáré lọ lórí ẹ̀sùn.
Àwọn ọmọ òun ọmọ gan, àwọn ọmọ òun pa ẹlẹ́kún tó lè jẹ́ pé o máa sunkún ayérayé ni.
Ẹ o.
Wọ́n á kú báyìí nílẹ̀ báyìí, àwọn ọmọ òun tó lọ máa képè sórí ẹ̀ lórí sàré.
Ẹ o, màámi, ẹ fura o.
Gbogbo ẹlẹ́rìí sábọ̀dù Tókunbọ̀, gbogbo iṣẹ́ ibi tó ń ṣe Ghana tó ń
Màámi, ẹ fura o.
Gbogbo àwọn tó ń competition mọ́ nílùú òyìnbó tó ń bá sí wọn jẹ́.
Ṣé ń gbọ́ṣẹ́?
Gbogbo àwọn ọmọ tó ń bá yé wọn jẹ́, gbogbo àwọn ẹni tó ń bá yé wọn jẹ́.
Ẹni kó mú proof gbogbo nǹkan tó ń sọ yìí, ẹni kó mú proof gbogbo nǹkan tó ń sọ jáde, tó ń sọ, tó ń sọ, tó ń dùn mọ́ lẹ́nu, tó ń sọ tọkàntọkàn, tó fi gbogbo ṣan sọ yìí, ẹni kó mú proof bí tí Màmí Aláṣàbí ti competition fáwọn èèyàn láti ìlú òyìnbó, ẹni kó mú jáde. Àbí ẹ gbọ́ gbogbo tọ́mọ yín sọ? Ṣé ó wá yẹ kán dáríjì ọmọ ilé àbí kò yẹ kán dáríjì? Ṣé ọmọ yẹ kó lọ ta ẹran nínú ibẹ̀ yẹn àbí kò yẹ kó lọ ta ẹran? Ṣé ọmọ yóò yẹ kó lọ yan ẹran ẹja gbígbẹ fún wọn nínú ibẹ̀ yẹn? Ṣé kò yẹ kó lọ yan ẹran fún wọn bẹ́ẹ̀? Ẹni kó yẹ kó lọ máa ó yẹ kó lọ ṣe ẹran ọ̀gbẹ́ fún wọn nínú ibẹ̀ yẹn, kán tiẹ̀ wo bọ́wọ́ ẹ̀ ṣe rí. Ó lè ti bẹ̀ tó bá jáde, ó lè ti bẹ̀ gba contract.
Owó tó ń pa lórí wọn, àwọn lọ́balọ́ba tó ń bú, owó tó ń pa lórí lọ́balọ́ba tó ń bú, àwọn olóṣèlú tó ń bú, owó tó ń mẹ́kì lórí wọn.
Ṣé gbọ́? Torí wọ́n torí irú àwọn olórí burúkú mẹ̀kúnnù báyìí, òun ni màmá Aláṣàbí ṣe ń jà o. Tó lórí burúkú ẹ̀ tó ń sòṣì ọ̀rọ̀ yìí o. Ẹ àwọn lọ́balọ́ba, àwọn olóṣèlú, ṣé ti rí wọ́n torí ọ̀jà jà, ọ̀jà níta ló ń jà lẹ́ńkùlé òun, lẹ́ńkùlé òun. Torí àwọn mẹ̀kúnnù yìí, ó ní màmá yẹn sọ pé òun ò lè jà torí poor masses mọ́. Nígbà tó jẹ́ pé ibi tí màmá ti máa ṣe ṣòfò fáwọn lọ́balọ́ba yẹn pé ìwà tó ń wù fáwọn aráàlú òda, àwọn politician, ìwà tó ń wù òda, pé báyìí ni nǹkan tó ń ṣe, bóyá nǹkan tó ń rí tó bá wá ń ṣe ṣó yẹn, abẹ́ ṣó yẹn làwọn olórí burúkú irú èèyàn bíi Tóyìn náà ti máa kọ́ sábẹ́ ṣó màmá pé ìyá wèrè, ẹ̀sà kìnní kan, ẹ̀sà kìnní kan náà máa pè ya wọn ní ìyá olórí burúkú gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ara wọn rèé. Ẹ sọ fún mi, báwo ni ìṣẹ́ ṣe fẹ́ tán nírú ara irú àwọn irú èèyàn bíi ti Tóyìn? Báwo ni ìṣẹ́ ṣe fẹ́ tán lára wọn?
Kí ló fi ṣe? Ó fi tó àwọn ọmọ tí ò wúlò fún ẹ, àwọn ọmọ tó lè tọ́ka sí pé ọmọ mi ló ń lọ nígboro yìí.
Ṣẹgbọ́ṣẹ́.
Tí náà wọṣọ ojú ọmọ àti ìwọ ìyá tó bí lọ́mọ ò ní lè sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, ó máa sùn ẹ́ mọ́lẹ̀ ni. Wọ́n ròyìn bí tí wọ́n ṣe bó ṣe ń pa ẹ́ lẹ́gbà. Wọ́n ní tí náà sùn ẹ́ sùn ẹ́ mọ́lẹ̀, á ní ẹ́ dáadáa, á dúdú ẹ.
Ẹni kó wá mú proof ẹ̀ jáde. Nǹkan tó sọ yìí sìn tó sọ tẹ́yìn náà gbọ́ yìí, ẹni kó wá mú proof ẹ̀ jáde. Àmọ́ gbogbo àwọn kan wà lẹ́yìn ẹ̀ngbà yẹn, give it to her, right on. Oya, we got your back. Oya, oya, fún jẹ́ ìyá alágbájá, ìyá tàmẹ̀dù, ìyá kò sí tí orúkọ tí wọ́n ní pé màmá tán náà màmá sa bóde jẹ́ Dọ́kàsì náà ló ń ṣe fún òkété, ike kẹ́mi, onídòkúdò, aṣẹ́wó, ọlọ́wọ́ kúkúkú, ọlẹ́sẹ̀ kékeré, kò sórúkọ tí ò ní pè tán. Ìyá ọ̀pá kan, ìyá oye, ó pe ó bú Dọ́kàsì títí ó pe ọmọ ẹ̀, ó pe ọ̀tá oyin kan ní abirùn lọ́mọ yìí, ọmọ yìí. Ẹni tó máa gbà ilẹ̀, ó máa try gan. Ọlọ́wọ́ bá ń gbọ́, ẹni tó máa gbà ilẹ̀, ó máa try gan.
Sílẹ̀ á tún jẹ́ kó máa lọ. Iṣẹ́ tó bá ti ṣe ló máa gbà. Iṣẹ́ tó bá ti ṣe láyé àwọn ọmọ ọlọ́mọ náà ni wàá gbà.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń bí ni nìyẹn. Ẹ bá wa bí léèrè pé kí ni Ìyábọ̀ Òjó ṣe fún? Á dáa fún yín, mọ́mí Táíwò Ìtẹ́ Olúwa. Kí ni Ìyábọ̀ Òjó ṣe fún Ìyábọ̀ Òjó of all people sí Tóyìn Ìdó Ọ̀gàngàn, just because ó ń gbèjà wèrè kó all of a sudden? Torí pé ó ń gbèjà wèrè kó, á pè sórí iṣẹ́ òbí pé kò sí tí wọn kì í fẹnu ara wọn sọ tán. Náà máa ṣẹ̀fẹ̀ nínú wọn, máa dùn, náà máa ṣe fàlà, náà máa ṣe fòlò, wọ́n máa ṣe fàkíà ní láwọn kíní burúkú yìí. Níbi tó rí burúkú yọ wọ́n lẹ́nu dé, wọ́n fúnra wọn lórúkọ ikú lẹ́gbàá àrùn Tóyìn. Ọlọ́run tó wá bá wa lékú lọ tó lárùn lọ, wọ́n wá ní ká wá gbẹ̀bẹ̀ kú. Àìrọ̀, àá lè gbẹ̀bẹ̀ àrùn àìrọ̀. Ọlọ́run ti bá wa lé wọn lọ.
Lórí àwọn ọmọ tiẹ̀, iṣẹ́ burúkú tó ń ṣe lórí àwọn ọmọ ọlọ́mọ, òun ló ń kéré ẹ̀ tó kú bọ̀. Òun fi irun dúdú, ó fi ń ṣagbe. Òun fi irun dúdú, ó fi ń dẹ́bẹ́gà.
Ó ṣì rí ṣíṣì.
At your age, mo máa ń sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn understand. Nílẹ̀ Yorùbá ń bí, tẹ́yìn bá ti bímọ tó tọ́ ọmọ ẹ̀ dójú àmì, ọmọ yẹn á tó máa kẹ́, ọmọ yẹn á máa gbé ẹjọ́, ọmọ yẹn á máa gbé ẹyọ.
Àwọn ẹ̀ mọ́mí Èkúdọ́lá, àwọn náà kàn bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ ni. Wọ́n kàn bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ ni.
Mo bí ẹ léèrè, ṣé o jẹ wọn mọ́ bẹ̀lẹ̀ ìtàsí pé ọmọ amúnú ẹ̀ dùn? Òṣìṣẹ́
Wàá lọ jẹ wọn nínú ọgbà ńbẹ̀ yẹn, má worry.
kò sí kankan tó lè ṣó pé ayé àwọn ọmọ ẹni tó láṣìmẹ́ǹtì, kò sí kankan nínú wọn tó yọrí.
Ṣe gbọ́ṣẹ́? Màmá náà ló padà, màmá náà ló padà wá báyìí o.
Tó bí láti òbò jáde tó ní àṣeyọrí kan báyìí tó lè tọ́ka sí pé àwọn ọmọ mi ló ṣe léyìí. Níbi táyé gbàgede tó kún bọ̀, àwọn ọmọ ọlọ́mọ wọ́n ń ṣe revolution, olóń gbé fọ́tò wọn, òun sọ pé ọmọ tiẹ̀ ni ní tó dá ń wọ̀ lẹ́ olórí burúkú olóṣì àwọn yẹn má ṣe rere.
Mọ́mí Adégbẹ̀sán, thank you ma, thank you, thank you for the gift, thank you for the stars, thank you ma. Ẹ̀yin tèmi, mi ìfẹ́ gbà wá lásìkò. Ẹ kàn jẹ́ kí n sáré play ẹyọ kan nínú ti Dọ̀kásì, káwa máa lọ káfí tó kù sọ́la. Ẹ jẹ́ kí n sáré play eléyìí.
Lórí ìkànnì mi wípé nímọ̀ bá bí tí Ọlọ́run kẹ́mi dé lẹ́kìtì o, tó bá ń bọ̀ màá gbọ́.
Ìyẹn tí ilé ìkọ́ni mo fẹ́ play, ẹ jẹ́ n play eléyìí.
Wọ́n lọ́mọ Yorùbá lòun, ó lóun mọ ìtumọ̀ ọ̀rọ̀. Ó ní káwọn kan tó bá wà defend Sàríyù lọ́dọ̀ òun, wọ́n má defend ẹnu ìṣó. Ó ní èyí pé ìgbà tó ń sọ̀rọ̀, ó ti ń sọ fún máa play gbogbo ṣáàtì ẹni o, màá wá dá sí wàá sọ o. Mo sọ fún yín gbà yín, mo ní wàhálà ti wà láàrin wọn lórí wọn kọ́lé wọn kọ́lé. Mo sọ fún yín pé owó tó donate fún lórí ilé, iye tí ọ̀gá mi àná fi kọ́lé tó fi kọ́lé, Times three iye tó donate fún olófi ṣiṣẹ́ ilé kò dẹ̀ fẹ́.
Ọ̀gá àná òun ló wá ń bẹ̀bẹ̀ pé kán jọ kó dáríjì òun yìí o. Ọ̀gá àwọn àná tó kówó lé jẹ. Nígbà téèyàn ní foundation ara ẹ̀, nígbà téèyàn ní foundation ara ẹ̀ tí wọ́n donate owó sínú foundation, téèyàn kọ́lé fún yàn, tó tún wá ń sọ pé ó ń jí owó mọ́ ara ẹ̀ lọ́wọ́. No be juju be that? No be juju be that? Torí táwọn kinní burúkú ìtọ́ bá fẹ́ ṣe ṣó ọ̀ràn tó ń ṣe ní gbogbo gbà yẹn, àràbù, àròsọ, nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n ṣe máa sọ nìyẹn. Irọ́ tó jìnnà sóòótọ́, wọ́n á pọ́ mọ́yàn báyìí tó jẹ́ pé tẹ bá rí onítàn báyìí, ó máa dàbí kẹ́ mú àdàkẹ́ gé onítàn dànù ni. Ó ń re o.
Ẹlẹ́yà gbogbo in the first place kò fẹ́ gbé fún mọ́. Ẹ ṣe fruit apple kan lọ́lọ́run jẹ lórí iṣu ẹ̀ tó ní à mò ń gbádùn, mò ń jìyà, wọ́n ń gbẹ́jẹ wá fún wọn tó bá ń kílẹ̀ tébù. Ọmọ ojú ọ̀rọ̀ lárí ara ọmọ UK tó ń ṣe bí oníṣẹ́, ọmọ UK tó ń ṣe bí oníṣẹ́, ẹ wá jẹ fruit dáre.
Torí tá a bá ń sọ̀rọ̀, mi ìfẹ́ kó dàbí pé ṣe ló jẹ́ pé a kàn ń sọ̀rọ̀ pé kí ló ṣe gan, torí àwọn kan ṣẹ̀ṣẹ̀ dórí ìkànnì yìí. Ẹ ọ̀gá àná, àwọn kan ṣẹ̀ṣẹ̀ dórí ìkànnì yìí, wọn mọ tó ṣẹlẹ̀.
Wọ́n ti palẹ̀mọ́ fún mi, wọ́n clear table fún mi, wọ́n ti gbá fún mi. Kẹ́ni kankan má kọ́ ti show mi lọ sórí YouTube o. Tó o bá kọ́ ti ẹ̀dá tí wọ́n máa kọ́ tó ní àti ọ̀nà gbọ́. Kọ́mọ adìyẹ tó dà kó bẹ́ẹ̀ jìnnà, wọ́n pa adìyẹ yìí. Ẹ rárá, akọ mi wà.
Wọ́n máa padìyẹ fún ẹ gan nínú ibi tó lọ, kérémọ́njé. Kérémọ́njé ló ń lọ, kérémọ́njé. Gáwọn ẹ̀ báyìí ṣe máa rán tó máa ó máa wọlé báyìí ni. Ó máa dàgbà sínú gáwọn yẹn tó máa darúgbó sínú bẹ̀ ni. Kó sì lọ yẹ́rọ, má fi mí rojọ́ ilẹ̀ tíṣú.
Mi ò wá kéré wọn, mi ò wá pọ́n wọn. Bọ́ọ̀lù ṣe jẹ́ gẹ́lẹ́ ni mo fẹ́ sọ. Ọ̀gá mi àná ò bẹ̀ mí o, ṣùgbọ́n ó bẹ Àbíkẹ́ Jagaban dáadáa, ó dẹ̀ bẹ olówó gábà máa ń torúkọ àti bíbí àti mi àti mi máa ń pè wọ́n olówó síbí.
Ṣẹ́rí pé ọmọ yóò gbádùn? Ṣẹ́rí pé ìgbádùn jìnnà sọmọ ni? Àǹtí ẹ̀, àwọn àǹtí ẹ̀ tó gbójúlé, tó gbọ́kànlé, tó fọkàn tẹ̀, àwọn àǹtí ẹ̀ tó jẹ́ pé wọ́n mọ̀yàn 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 mọ̀yàn, kò sílẹ̀kùn táwọn yẹn lè kàn tí wọ́n ní sí, kò mọ̀nà ọ̀dọ̀ wọn. Ọ̀dọ̀ màmá aláṣàbí ló lè rí wá. Ṣẹ́rí àníwọ̀ tó bá wà lórí ìkànnì tó bá gbọ́n, wàá gbọ́n by fire by force.
Bẹ́ẹ̀ ó dẹ̀ lọ́mọ mi fún mi Beauty World ní kò yẹ kí n dárúkọ yáyẹ tó yáyẹ òfẹ́ fracas rárá, torí àwọn high calibre, àwọn high level ní nígbẹ̀bù ni kò fẹ́ wàhálà.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Àbí kò yẹ yín? Ṣé àwọn mẹ́ta yẹn, Àbíkẹ́ Jagaban, ọlọ́wọ́ síbí, mọ́ni fún mi Beauty World, ó tiẹ̀ mọ́ni fún mi Beauty World kó lọ san certain amount.
She talks too much.
Mọ́ni fún mi Beauty World ní kó lọ san. Ọ̀gá mi, má máa parọ́ mọ́.
Ṣé gbọ́?
Má máa parọ́ mọ́. Ó bẹ̀ ó dẹ̀ ní olówó bọ́ọ̀dì, ó bọ́ọ̀dì kankan ṣe ló ń gbọ̀n àti wá sí ìyá oníkìrìmù ọ̀rọ̀ dájọ́ ìjọba ìgbà
Dorcas ló ń bá wí. Ẹ́ẹ̀ o.
Àbíkẹ́ Jagaban ń dọ̀kọ̀ sórí tébù àì síwájú ọ̀gá pátápátá.
Ṣé ti gbọ́ báyìí pé kí ni mọ́mí Jack, mọ́mí GEC ló ń pè ní oníkírìmù ọ̀ràn o. Mọ́mí Jack ló ń pè ní oníkírìmù ọ̀ràn tó ní kẹ́ ẹ bá òun bẹ̀ o. Ṣé ti rí báyìí? Ẹ́ ṣé ti rí báyìí?
Iwájú kí náà gbórúkọ ọmọ ẹ zonal head tó wà bẹ́ẹ̀, iwájú zonal ẹ̀ kìíní yẹn, Àbíkẹ́ báyìí bó ṣe ń bọ̀ báyìí, ó dé gan tẹ̀rùtẹ̀rù ní Àbíkẹ́ wọlé. Àwọn ọlọ́pàá sí ní gbogbo ìpìtà lélẹ́yìn, ó gbé mọ́tò wọnú compound ọlọ́pàá yẹn ni máìlì 4 sí station lọ́mọ.
Ẹ rí pé, ṣé rí pé ọmọ yìí, ah, ó yẹ kán so ẹyin, kán so ọmọ yìí, kán so mọ́ àgbà báyìí, kán so mọ́ ẹmọ tó ń pè lágbà drum, kán so mọ́ drum, kán wọ́n máa wọ kákàkiri túrú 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 kákàkiri inú ọgbà ibi tán máa fi sí kó tó di pọ́n lọ tì mọ́nu yàrá kan. Ṣé rí ọmọ yìí? Ṣé rí nǹkan tó ń sọ? Ẹ wo bó ṣe ń fi tàtà ṣe, tó ń fi atarodo, tó ń fi ṣọ̀ǹbọ̀ sí. Ṣé rí báyìí? Ẹ jọ, ẹ bá ń bí léèrè pé ńbo ló fi àwọn eléyìí tó ń àwọn èèyàn gidi tó ń sọ yìí, ńbo ló fi wọ́n sí? Ṣé kò mọ̀nà ọ̀dọ́ wọn ni? Ṣé wọ́n ti ṣọ́kú ni tó fi jẹ́ pé bí ló wá? Ẹ ẹlẹ́ ló kò pa bẹ́ẹ̀ ni. Ṣé kò mọ bẹ́ẹ̀ ni kó tó di pé ó wá mọ̀ pé ọ̀dọ̀ màmá aláṣàbí lòun fẹ́ gbà wọlé? Ó tí ì mọ nǹkan kan.
Park sí kó sẹ́ni tó bẹ̀rẹ̀ láti park tí wọ́n fara ní sí station yẹn, ṣùgbọ́n Àbíkẹ́ ó kúrò ní máìlì yẹn, ó wọnú compound, gate méjì ló wà nínú ibẹ̀ yẹn. Ó wọ first gate, ó wọ second gate, ó wọlé kalẹ̀ síwájú tó fi interrogate everybody ní. Ó wọlé pẹ̀lú one beautiful woman like this.
As a first lady.
Ó gbà bẹ́ẹ̀, very pretty.
Ew.
Ó wọlé with confidence, with boldness.
Ew.
Ó dẹ̀ ṣì ó gbọ́ báyìí lórí iṣẹ́ àgbà tó wọlé ni.
Ew.
Ọ̀gá mi àná, má máa parọ́ mọ́.
Ew.
Mi ò like bó ṣe ń parọ́, mi ò like.
Ew.
Mi ò mọ nǹkan tó ta, mi ò mọ any other thing tó bá ṣẹlẹ̀ o, mi ò mọ o. Bọ́ sórí Àbújá yẹn tó fẹ́ nu bà tó aṣọ wẹ́rẹ́, ó aṣọ mi kàn sọ díẹ̀ náà ni ó sọ deep deep. Mo gbọ́ báyìí ní à ta ló sọ̀rọ̀ yìí?
Question tí màmá ń bí léèrè lẹ́ẹ̀kan, question tí màmá ń bí léèrè lánàá, tó rà àti bọ́ sí àwọn tí bọ́ sànà ní Naija, question tí màmá ń bí léèrè lálẹ́ àná nìyẹn pé báwo ni ìrìn ṣe pa gbogbo wọn pọ̀ tó ní case yẹn, wọ́n ti join ẹ̀ papọ̀ torí ẹ̀ làwọn ọ̀rọ̀ tó ẹjọ́ tó fẹ́ explain, ó ti gbàgbé gbogbo tó ti fẹ́ nu ẹ̀ sọ lórí ìkànnì yìí, ó wá ń fẹ́ twist ẹ̀ ní ọ̀dọ̀ màmá lálẹ́ àná. Exactly the question tó ń bí léèrè yẹn gangan gangan lálẹ́ àná ni ó nìyẹn.
Ṣé lady yẹn kọ́ rèé? Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́ pé ó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó fẹ́ bẹ̀bẹ̀ kú. Bó ṣe ń bẹ̀bẹ̀ níyà oníkìrìmọ̀ ọ̀nà ń bẹ̀bẹ̀, níyà oníkìrìmọ̀ ọ̀nà ń rawọ́ báyìí bí Àbíkẹ́ bá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni oníkìrìmọ̀ rawọ́ báyìí fún, tó rawọ́ báyìí fún pé kò jọ Béèrè, béèrè, béèrè ló ń sọ béèrè. Mi ò kúkú gbédè Ìjẹ̀bú.
O gbédè Ìjẹ̀bú, àmọ́ gbé kenú ẹ̀.
Mi ò gbédè Ìjẹ̀bú, ṣùgbọ́n mo mọ̀ pé gbèrè, kéèyàn jẹ̀bú ẹ ló ń jẹ́ gbèrè. Nígbà tí Àbíkẹ́ Jagaban ń sọ̀rọ̀, tó ń fi ọ̀rọ̀, tó dẹ̀ fi date and everything, tó fi back ẹ̀, tó dẹ̀ ń sọ with boldness.
Ẹ o.
Máa yẹ gan fọ́ fún lórí ìjókòó pé Princess wo ló dókòó, ikú ìwọ ló dókòó, Ọlọ́run bá gbọ́ mi o.
Ó fọ́ fún bàjẹ́.
Ẹ wo, mi ò sí ní ẹgbẹ́ kankan, mi ò sí ní warrior, mi ò sí ní ayé, mi ò sí ní ẹni ọ̀sẹ̀. Mo dá dúró báyìí, ọmọ Èkìtì lèmi.
Ò ń gbọ́.
Ọmọ Èkìtì ṣe bàbá yá.
Ẹ kí O ò sí nínú odó, o ò sí nínú ewé.
Sọ mi ò dẹ̀ mi ò dẹ̀ mi ò
Kí ló wá wá wá? Kí ló wá wá? Kí ló àwọn ta ló tiẹ̀ bẹ̀rù náà pé kò kàn tiẹ̀ tó sùn ni, tó rò fúnra ẹni, àbí wọ́n bá ẹ rò tó fi wò pé ọ̀nà ọ̀dọ̀ màmá Aláṣàbí ló yẹ kó gbà wọlé? Ó ṣìrìn o, Tóyìn, ó ti ṣìrìn, ó ṣìrìn gidi. Onídìrí ló ń bẹ sọ̀rọ̀, onídìrí láti Amẹ́ríkà.
Mi ò wá Wá parọ́ láti wá gẹ̀yìn viewers. Tí bá ti ṣe ṣáàtì bábà, èèyàn 10 tó wò mí kó tó rọra máa wò mí jẹ́jẹ́, ṣùgbọ́n mi ò fẹ́ kéèyàn kan wá parọ́ bí you don't come and lie.
Máa tán rẹ.
Ọ̀rọ̀ sàríjù ẹnu ìṣòwò mọ̀ pé wà á ti ẹ̀ ti ní problem déédéé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi ọmọ Tóyìn léèrè, ẹ bá mi bi Tóyìn dán ọ̀gọ̀gàn léèrè pé kí ni Fọlá, kí ló rà nígbà ẹ̀? Kí ni Fọlá rà lọ́wọ́ ẹ̀ tó kàn déédéé bẹ̀rẹ̀ sí, tó kàn pick lórí ọmọ yẹn, tó kàn bẹ̀rẹ̀ sí ní bu, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Kò sí nǹkan orúkọ tí wọn kì í pe ọmọ Fọlá yẹn, just because o kàn ló ń support wèrè kó lọ́sàn kan òru kan, o kàn ló ń support wèrè kó lọ́sàn kan òru kan, lẹ́ni tó ti ṣe show fún láìmọye ìgbà. Gbogbo show yẹn, wọ́n ti delete ẹ̀ tán ni, wọ́n ti delete ẹ̀ tán. Torí mo ká ní mo mọ̀ mí ní time láti ó ṣe ló yẹ kí n download wọn, kí n download wọn. Ká ní mo download wọn ni, wọn ò ní rí wọn delete. But mo gbogbo àyẹn tí mo kàn ń, ó ti yé, mo kàn ń mo ń forward ẹ̀ sí inú ibì kan ni. So wọ́n ti delete a lot, but still a ṣe máa gbé àwọn míì wá fún yín tẹ́ máa rí gbogbo ibi tó ti ṣe show fáwọn yẹn. Torí pé bó ṣe wà yìí, ẹlẹ́nu mẹ́wàá ni. N tó ń jẹ lẹ́nu báyìí, òun ló mọ̀. Ó ti rò pé yẹn máa gbà òun sílẹ̀ ni, kò dẹ̀ mọ̀ pé yẹn. Mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, mo ní no matter what, nǹkan tó lè kó sí bó ṣe lè ló fẹ́ ṣe damage control tó pẹ̀lú wèrè kó ó rẹ gbá ẹ, ó rẹ sínú omi atagúngún ni. By the time tó bá yọ jáde, tó bẹ̀rẹ̀ sí ní fi ẹ báyìí, ó máa fi sílẹ̀ kẹ̀ sí ẹ nídìí ni. Ṣé o mọ̀nà ọ̀dọ̀ wèrè kó ń sìn kó gbàbẹ̀ lọ? Òun ló torí wèrè kó ló ṣe ń bú Fọlá o, torí wèrè kó ló ṣe ń bú Ìyábọ̀ o, torí wèrè kó kò sí kò gbogbo èèyàn ló ń bú lórí ìkànnì. All of a sudden, just because o fẹ́ bú ọ̀gá ẹ, o fẹ́ pẹ̀lú àwọn ọ̀tá ọ̀gá ẹ, o fẹ́ mú wálẹ̀, o fẹ́ pẹ̀lú àwọn ọ̀tá ọ̀gá ẹ, o fẹ́ rán ọ̀gá ẹ lẹ́wọ̀n, o fẹ́ pẹ̀lú àwọn ọ̀tá ọ̀gá ẹ, o lọ pàdé àpòpọ̀ wípé ọ̀gá ẹ pààyàn. Ah, hey, ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, àní mọ́ńdà tó gbójúlé. Ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, àní mọ́nì tó adé mẹ́ta wálé náà. Yásí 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 yásí, pàdúré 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 pàdúré. Ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, adé mẹ́ta wálé náà. Wọ́ ọmọdé yìí wà ló béèrè tó bẹ́ẹ̀, ó tí mọ mẹ̀mẹ̀.
Pé nínú ọ̀rọ̀ ẹ fúnra ẹ, ó sọ̀rọ̀ fúnra ẹ, àṣírí ẹ tú nínú ẹ̀ náà. Ah, ó lè torí kan tó bí mi nínú báyìí tó jẹ́ kí n jáde. Obama rí mi níta torí pé kò sí kan tí mo fẹ́ máa fẹ́ jọ́ kí n máa kí gbogbo iṣan mi máa le, kí gbogbo ìtọ́ ọ̀nà fún mi kó Ní profit kankan.
Bí iṣan ẹ ṣe ń le láti lẹ̀ nìyẹn.
Mi ò fẹ́ waste saliva mi láì gbowó síta mọ́. Mo fẹ́ kí saliva mi máa pa owó fún mi. So mi ò like àti máa waste tó ẹnu mi, but irọ́ tó wá pa òní wá debunk. I don't like the way you lie. Ike o ti ń pa irọ́ jù, mi ò like ẹ. You were begging.
Ó ń parọ́ gan.
You were trying to persuade her.
Àyíké ń parọ́ gan. Can you imagine?
You were trying to beg her.
Oh my God.
You were even begging her, not trying.
Ah.
Ìyá oníkiri mọ̀ràn tí wọ́n ń tolú sí ẹ. Ìyá yẹn ṣe gbèrè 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 àrẹ gbèrè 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 lọ́ra wọ́n báyìí lẹ́gbẹ̀ẹ́ mi tó jókòó sórí ìsàlẹ̀ ìwà tẹ́jọ́ jókòó sí. Ó wọ lace green green yellow, grey lace yellow ló wọ̀. Ìwọ wọ aṣọ ọwọ́ rẹ̀ mẹ́bí down.
Ẹ jọ, bọ́mọ yìí ṣe ń ṣẹnu pépépépépépé báyìí, ṣé ó yẹ kó lè win ni? Ó yẹ kó lè win ní ọ̀rọ̀ yìí ní court. Ó yẹ kọ́mọ yìí mẹjọ́rò. Ó sọ fún yín, ṣé rí gbogbo ẹ̀yin adájọ́ akétẹ wà lórí ìkànnì, gbogbo ẹ̀yin adájọ́ aké tẹ wà lórí ìkànnì, tẹ máa dájọ́, mo máa ń wò yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ńgbà mi wípé ẹ tó bá ṣe kíní kan, ó máa mú proof wá ní, ó máa sọ pé nǹkan báyìí ni. Ah, wo ọ̀rọ̀ orí Facebook pẹ́ búra yín ọ̀tọ̀, òfin tí wọ́n máa fi dè é ọ̀tọ̀ ni. Gbogbo nǹkan ẹ ló ní òfin tó dé. Mo máa ń sọ fún yín pé gbogbo ẹjọ́ táwọn ẹ tó bá dé kàtì, ó máa jàre wọn. Mo máa ń wò wọ́n báyìí, ẹ wèrè kó ó ní òun náà ní point, ẹ ó máa sọ pé wọ́n bú ọmọ òun, ó máa sọ pé wọ́n ṣe kíní kan. Mo máa ń wò yín ni. Ọ̀rọ̀ orí social media ó yàtọ̀ sí ọ̀rọ̀ tẹ́ bá dé gbangba wálé ànílé ẹjọ́. Ẹ wo bó ṣe ń ṣẹnu fótó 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 bíi tó jẹ fúru adìyẹ. Ẹ wo bó ṣe wá ń bẹ̀bẹ̀ nísìn. Ẹ ìyá ẹ ò ní bá ẹ débẹ̀ o, bàbá ẹ ò ní bá ẹ débẹ̀ o, àwa kù wọ nìkan o. Ó ní ẹ̀sìn wọ́n ti bá dá, àwọn abánidá ti dá a lẹ̀. Mo sì gbọ́ lórí ìkànnì kan lórí ọ̀rẹ́ mi Àmọ̀rí, ọ̀rẹ́ mi Àmọ̀rí, ọ̀rẹ́ friendship mi Àmọ̀rí, lálẹ́ àná tí bọ̀bọ̀ kan tó ń pè yẹn ní mo báǹkì, Tó ń lérí furu kọ́kọ́ furu kọ́kọ́. Irú ẹ̀bẹ̀ wo ló wá bẹ̀? Irú ẹ̀bẹ̀ wo ló wá bẹ̀? Ṣó yẹ kó lọ bẹ̀bẹ̀ ni? Mo kí wá, how come tó fi lọ ń bẹ̀ wọ́n bẹ̀? Ó ṣe máa lọ máa bẹ̀bẹ̀. Ẹ̀gbọ́n táwọn yìí sọ àmọ̀ rírí àwọn rí ọ̀rẹ́ mi ló bá máa dáhùn lónìí, ah, wípé wo, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀ o, ẹ jẹ́ kó bẹ̀bẹ̀ o, nítorí ó better kó bẹ̀bẹ̀ ju pé kó lọ ṣẹ̀wọ̀n lọ o. Tó bá bẹ̀yàn sìn, tó bá gbẹ̀bẹ̀, ṣé kò wá better ju pé kó lọ ṣẹ̀wọ̀n mọ́ ní èé o. Àwọn olórí burúkú mo báǹkì yẹn, àwọn ikúlẹ̀ gbáǹkó, àwọn olòṣì, àwọn bàbá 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 òpònú, olórí burúkú òpònú pora mọ́lẹ̀ tó lóhun bàbá ọgbọ́n, bàbá òmùgọ̀, bàbá òfò, àwọn bàbá brown shoe, àwọn olórí burúkú, àwọn abímọ máa yàn, àwọn abímọ máa wò tí wọ́n ń tì tó ń tì wọ́n ń gbà yẹn. Olórí burúkú gbogbo wọn, pè wọ́n jáde ń sìn pé kán wá, kán wá, kán wá, kán wá yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mi ìmọ̀ reason tó ṣe jọ́dọ̀ màmí lọ́mọ ìgbà lọ. Ṣé kò rí gbogbo àwọn olórí burúkú, bàbá lé ọgbọ́n, bàbá brown shoe, bàbá òmùgọ̀, bàbá òfò, ikúlẹ̀gbà àti ẹ̀pàgbó yóò fò ká, olórí burúkú gbogbo wọn? Kò ní dá fún gbogbo yín, ẹ̀yin olórí burúkú. Ó rí gbogbo wọn lẹ̀? Ṣé ò rí gbogbo wọn bẹ̀ kó tó máa bọ̀ lọ́dọ̀ màmí Aláṣàbí pé kí màmí Aláṣàbí wá bẹ̀ bẹ̀bẹ̀? Àbó lórí burúkú ni ẹni ò ń ṣe èrè ni. Mi ìfẹ́ bú ẹ o, bọ̀ wo, ó ti ń kàn mí lárùn torí dìmọ̀ tí bá ṣe rántí gbogbo pain tí mo tá a go through. Wo ó wo, ó tí ì mọ nǹkan kan.
Lọ kí ní ìdáàbò o kọ́fà o kọ́fà bíi ó ṣe bí ẹlẹ́hà, ewu ẹnìkan là ń wò, voice nìkan la fi dá ẹ mọ̀.
Ṣẹgbọ́ ṣẹ́rí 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 tó bá ń ṣe ṣó orí burúkú tó ń ṣe lọ́wọ́ yìí, wọ́n wá máa fún ní star, wọ́n máa fún ní star náà ni. Ó yá, ó yá, play, play ringing tone yẹn fún wa, play ringing tone yẹn fún wa. Lèwọn náà máa play. Ẹ ẹ máa gbọ́, ẹ gbọ́ bọ́mọ lóyìnbó ṣe ń dún. Ah, Ọlọ́run ọba. Oh, no, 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 no. A ní gbọ́ bọ́mọ, kò sí nǹkan tí, ah, kò sí nǹkan tọmọ yóò dánwò, kò sí nǹkan tí yóò dánwò. Ó ní woman kan lórí ní Amẹ́ríkà, ìyẹn tún máa pè mí pé ẹjọ́ kíní kan kìíní. Ó tún dìde ìránṣẹ́ ni, ó sọ̀rọ̀ sí woman yẹn. Ó ní kán kí woman yẹn má bá òun bẹ̀bẹ̀. Ṣóun bẹ̀ wọ́n ṣẹ́ ni pé kán máa lọ máa bẹ̀ wá l'Amẹ́ríkà ni? Ṣóun ní kíní kan, òun atẹ́jú woman yẹn mọ́lẹ̀. Kò sí tí ò fi woman yẹn náà wé tán. Lọ́mọ yìí, lọ́mọ burúkú yìí, ẹ wo bó ṣe ń ṣe fọ́tọ́fọ́tọ́fọ́tọ́. Ṣé bó ṣe ń ṣe fọ́tọ́fọ́tọ́? Wọn ni mo ṣe máa ń sọ pé wo, tó bá tọmọdé bá débi ẹrù, ẹrù àbá eléyìí máa ń wò wọn ni ní tẹ́kí ẹ ẹ kí ni tẹ́ bá dé kọ́ọ̀tù, màá máa wò yín báyìí. Ọ̀rọ̀ kọ́ọ̀tù náà lẹ́fẹ̀ẹ́nu jábútẹ́ bẹ́ẹ̀ yẹn. Àbẹ̀rò pé question tẹ́ ń béèrè lọ́wọ́ ara yín lórí Facebook ni wọ́n máa béèrè lọ́wọ́ yín tẹ́ bá dé court. Ẹni kó gbé evidence gbogbo nǹkan tó sọ yìí, kó gbé jáde, kò rí múlẹ̀, kò rí mú sílẹ̀. Ó dẹ̀ ti fẹnu, ó ti fi ẹsẹ̀ sílẹ̀, ó ti fẹnu kọ kiri, ó ti fẹnu wú fence, fẹnu wú gate.
Ó ní ìwọ ó bẹ̀rẹ̀ wá síbi ọbẹ̀ ìta, ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ìta mi ò tí kọ́kọ́ mọ̀ pé wọ́n gan ni. Ọlọ́run ọba ń gbọ́, mi ò tí kọ́ torí pé mi ò expect pé wọ́n ni wàá rí bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ àwa táwa lẹ́kìtì, a máa fọkàn sí báwọn tó wà nílùú òyìnbó bó ṣe máa ń rí. Bí àbíkẹ́ bá ṣe rí yẹn ni mo ṣe expect kí wọ́n náà rí.
Wọ́n fọwọ́
Bí àbíkẹ́ bá ṣe rí yẹn, bẹ́ẹ̀ ni mo ṣe expect kí wọ́n náà rí. Mi ò expect kó rí bí alábàáhùn àmì gbàkúngbàkún, mi ò expect kó rí bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni kí Tóyìn lọ bá lábàáhùn o, ẹni kí Tóyìn lọ bá ẹbẹ̀yìn gbákùngbàkùn o, kó lọ gbẹ̀bẹ̀ o. Ẹni kí Tóyìn lọ bá alábàáhùn, kó lọ bá òkété o. Ẹni kí Tóyìn lọ bá ike kẹ́mi o. Ẹni kí Tóyìn lọ bá onídòkúdò o. Ẹni kó lọ bá ìyá ọ̀pá kan o. Àwọn yẹn ló bá gbẹ̀bẹ̀ o, kì í ṣe Dọ̀kásì. Òun ló gbọ́ yẹn o.
Ìṣe ni mo wá gbọ́ à, wọ́n wá ní ṣé mo mọ̀ dákọ̀ àsìn, wọ́n ní ṣé mo mọ ike òun báyìí? Mo ní à.
Ike.
Mo ní mo mọ̀. O lè wà lẹ́gbẹ̀ẹ́ mi, ò mọ̀ pé wọ́n ní torí mi ò expect pé wàá ní ẹrù lẹ́yìn ikùn ẹ̀ á tún wá wú.
Ṣẹgbọ́ṣẹ́?
Má bínú, network ni.
Ṣé ti rí pé ọ̀rọ̀ ti sọra ẹ̀? Ṣé ti rí pé Dọ̀kásì ò lè gbẹ̀bẹ̀? Ṣé ti rí pé kò sí tó jọ? Ṣé rí pé kò sí wo, kò sí ọ̀nà tọmọ ilé ìgbégbà? Ọlọ́run ọba Elédùmarè gbọ́, kò sọ́nà tọ́lú tó lè gbégbà. Á kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ alábàáhùn, á lọ sí ọ̀dọ̀ abẹ̀yìn jakunjakun, á lọ sí ọ̀dọ̀ ike, á lọ sọ́dọ̀ òkété, á lọ sọ́dọ̀ onídòkúdò. Gbogbo wọn pátá ló máa lọ síbẹ̀. Ibẹ̀ ló ti máa lọ bẹ̀bẹ̀, torí Dọ̀kásì kọ́ ni gbogbo àwọn tó dárúkọ, ibẹ̀ ló máa lọ, ibẹ̀ náà sì máa gbẹ̀bẹ̀, kì í ṣe bí.
Ẹgbẹ́ mi ló wà, ó wọ lẹ́gbẹ̀ẹ́ di black black báyìí, di blue black. Ó lo ìjáàbù, mi ò mọ̀ pé wọ́n ni. I was not expecting that you be the one standing beside me. Tí wàá rí bẹ́ẹ̀ yẹn. I was thinking somebody will appear like Àbíkẹ́ bá ti Àbíkẹ́ ṣe appear ni wàá ṣe appear. If at all bọ́ọ̀sẹ̀ ní ga tó woman yẹn, at least wàá tẹ̀sí bá wàá tẹ̀sí wàá at least wàá gbàgbé mi tó fara mi. I was not thinking pé wàá rí mi tèmi, wàá tó wá gbẹ́rù lẹ́yìn, ikọ̀ wàá tó wá ṣe gidi. I came on live chat then. I said pé kí ló dé tí ikùn ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ní ṣe lolo.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa bá bẹ̀bẹ̀, ẹ kọ́kọ́ ní kó lọ mú ẹni tí ó describe yìí, kó mú wá, kó mú jáde. Ẹni tí àyà ẹ ṣe tẹ pọ́n, tí ẹ tó dẹrù sẹ́yìn, ẹ tí gbogbo ẹ wú, tí gbogbo ẹ ṣe yẹn, ẹ ní kó present irú èèyàn yẹn náà. Tó bá ti present ẹni yẹn, ẹ tó ti mú ẹni yẹn jáde, ẹhẹn, àwa compare pẹ̀lú Dọ̀kásì, àwa wo ẹni tó ìyàwó tó jẹ́ Dọ̀kásì, àwọ ẹni tó ń júwe, torí kò jẹ́ jẹ́ pé ọ̀gá ètò wa bẹ̀bẹ̀ tó ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́nìí ló ń júwe ẹ̀ yìí, kò jẹ́ jóun.
Ó gbọ́kọ̀ wá dìbò kìíní, ó ní oyún ló wà nínú ẹ. Ṣé o mọ ọ̀rọ̀ tá a ti ń sọ yìí? Ọ̀rọ̀ 1.5 years. Oyún ló nígbà tó ló ṣe bí kò fẹ́ bí yìí o. Oyún àtọ́dún kan àbọ̀.
Ṣẹgbẹ́ṣẹ́?
Ẹ má bínú jàre.
Tóyìn, wàá lóyún ọdún kan àbọ̀, wàá lóyún ọdún 2, wàá lóyún ọdún 3, ó wà níbi wọn á máa gbé ẹ kákàkiri. Ìwọ ló máa lóyún ọdún kan àbọ̀ sínú tó ò ní ríbi ti bí.
Olòṣì ọmọ.
Owó tó sọ pé mi wá sàbújá, mo sàbújá lẹ́ẹ̀mẹ́ta. Mo wá sí àbẹ́ ó àti tó bá máa parọ́ nìkan. Ó jókòó three seater báyìí. Èmi náà jókòó báyìí sí single chair bí dining chair báyìí tó máa ń kọ́ wọlé báyìí, mo jókòó sẹ́gbẹ̀ẹ́ three seater Gap tó wà láàárín ìwọ àti Queen Ege, ó lọ gbọ̀nàgbọ̀nà lọ fáfáà ni.
Ó ti fẹ́ play tán o, káwá máa lọ.
Àwa low calibre, wọ́n sún wa sẹ́yìn díẹ̀. Àwọn high calibre ló jókòó ti zona.
Níbo wá làwọn high calibre wà tó lọ bá wọn?
Ọlọ́wọ́ síbí, ó jókòó náà sí tó síwájú ẹ̀. Queen Ege, ó jókòó síwájú ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́. Queen Ege gẹ́gẹ́ fún ní ọ̀nà pẹ̀lú ọ̀rẹ́ wọn kan tó wọlé báyìí, very pretty egun báyìí.
Ẹni tí wọ́n fún ní ọ̀nà tán aláwẹ̀ tán fún ní privilege tó kún, tó jẹ́ queen, tó sìn gbọ́nlẹ̀, tán fún ní àyè láti jókòó síwájú ní Àbújá, kí ló dé tó wá lọ bá yẹn, tó wá jẹ́ pé ẹni tó wá di ẹrù síwájú, tó gbé kan sẹ́yìn, tó rí gbàkúngbàkún, ìyẹn ló wá ní kán máa bá ẹ bẹ̀bẹ̀ báyìí? Ẹ ẹ̀yin náà, ẹjọ́ ṣe tó ṣe ṣẹ́yìn náà rí pé kò lè possible. Ẹjọ́ ẹ̀bẹ̀ kí ló ní kán máa bá òun bẹ̀bẹ̀ ń sìn? Ṣé kò wá mọ̀ ọ̀nà ọ̀dọ̀ àwọn yẹn mọ́ ni, àbí wọn àwọn yẹn ti ṣánkú nítorí kò yé mi tó fi wá kọjú sí màmí Aláṣàbí pé kó máa bá òun bẹ̀ Dorcas báyìí? Ẹ àwọn high caliber, ẹ low caliber làwọn tó lẹ́nu tó wá fẹ́ máa bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹ̀ báyìí.
Olówó ilé tó jókòó, àwọn mẹ́ta yẹn ló jókòó ti máa yẹn tó jókòó as high calibre. Àwa low calibre, wọ́n rẹ̀ tèmi àti ẹ̀kọ́ ní àti oníkírìmù àti àwọn family yìí, obìnrin tí wọ́n lọ́ bí tó kú yẹn. Wọ́n jọ fi wá sí ọkọ ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n jọ rẹ̀ tí wá pọ̀ sí low calibre ni.
Bàbá àbèjì ló ń sọ, àtẹ̀gbọ́n bàbá àbèjì. Ah!
Àwọn títí ẹ.
Ẹnu pa ẹ́.
Wọ́n lè wọlé ìta gẹ́ẹ̀tì náà máa ń dúró sí. Àwọn tó wá ẹ wá oníkìrìmọ̀ ọ̀nà nìkan wọ́n rẹ̀ tì èmi, ìwọ, oníkìrìmọ̀ ọ̀nà àti ọkọ obìnrin tó lọ́ bí twins tó kú yẹn àti other person ẹbí ẹ̀gbọ́n, wọ́n rẹ̀ tí wá papọ̀ sí low calibre.
Jẹ́ẹ̀kì ló ń bá wí o.
Wọ́n ti wá báyìí sọ́wọ́ ẹ̀yìn ni. Àkàngbọ́n nǹkan tó ń sọ fake ni. So why you lying? O de wá débi, o de wá sọ pé ẹ obòdì obòdì àti wá ti sàyíwò tani mọ̀mọ́, ta ló sùn ẹ̀gẹ̀ ẹ̀mẹ́jì ẹ̀mẹ́jì lẹ́gbẹ́jẹ́ láyé wọn láti mọ̀ ndẹ̀rẹ̀ ẹjọ́ rìn dìní. Èwo wá ní ọ̀rọ̀ tó ń sọ tó wá wà nítorí wọ́n ti wà ní ìlú òyìnbó, ó wá ń fọ́nbù. Ṣé o mọ̀ pé nǹkan tó jẹ́ pé ẹni bó ṣe tó ká ní àwọn ṣe ń pariwo, ó ká mi lára pé òun parọ́, ó ká mi lára pé òun pa irọ́.
Ẹnu ti ré balẹ̀sẹ̀.
Àbí kí ẹ bá fi wálẹ̀ síbẹ̀ ni. Ah, Ọlọ́run wa ń gbọ́ wọ́n máa yẹ mo ti gbogbo rí mi, ọmọ pé èèyàn tó ga tó ga tó yẹn ni, mi mọ̀ pé èèyàn tó ga máa yẹ tó yẹn ni. Ó fi wá sílẹ̀ síbẹ̀, ó tó sí mọ́tò, wọ́n tún sí mọ́tò fún ọlọ́pàá, sí mọ́tò fún ni.
Abẹ́rẹ́ Ọlọ́run. Ẹbẹ́ ẹ̀rọ Ọlọ́run, kí ló wá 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 sọ́nà bí?
Kí ló dé tó ń parọ́?
Torí bó ti ṣìrìn.
Why you lying? Wọ́n gbogbo kí ló fẹ́ benefit pẹ̀lú ọ̀tọ̀ wa parọ́ social media? Àwọn tó wá parọ́ fún tó ọba tiẹ̀ rí ẹ.
Dorcas ló sọ pé ó parọ́ yẹn o.
Ó kàn mọ̀ pé at least ó yẹ kí wọ́n mọ̀ pé màá wá, ó yẹ kí mo kí ni tí wọ́n máa tó ní ìṣe fracas mọ̀, tí wọ́n wá bí bọ́ǹkì lọ́tọ̀ pa ni.
Ee o.
Ẹ tí wọ́n wá bí bọ́ǹkì lọ́tọ̀ pa ni. Ah, ní nǹkan tí mo mọ̀, ní nǹkan tí mo
Ọlọ́pàá sílẹ̀kùn fáwọn tí high calibre. Ọlọ́pàá sílẹ̀kùn fún wọn gbà tó ń lọ pé kó wọlé jókòó. Àwọn high calibre ní àwọn mèsòrò lọ́hùn.
Àbíkẹ́ was ah, wọ́n bẹ mọ́ bínú dàrẹ́ yẹ pé ọ̀rọ̀ orúkọ náà ìjọba aládé. Wọ́n hate kéèyàn máa parọ́, wọ́n hate ẹ̀. O lè máa parọ́ fún mi nígbà tó wà nílùú òyìnbó tí mi ò tí ì mọ̀ ẹ́. O lè wá hype ara ẹ̀ nígbà tí mi ò tí ì rí ẹ rí. O lè wá sọ pé báyìí ló ṣe tó, báyìí ló ṣe tó nígbà tí mi ò rí ẹ, tí mi ò súnmọ́ ẹ. Ọ̀gá mi àná yẹ parọ́ mọ́. I hate somebody lying.
Ṣé ti ríṣẹ́?
Ó ń bí mi nínú bí mo ṣe ń woṣọ ẹ. Mo ń lọ bí iṣẹ́, mo ń drive ọ̀gá. Ṣé actually mo ṣe ọ̀gá mi ló ń sọ̀rọ̀ yàgbẹ́ lómi because I hate somebody lying.
Ṣé ti gbọ́ ṣẹ́?
O lè lóòbí ọlọ́wọ́ síbí olóòbí àbí tí ìyá kékeré mò ń ra wá báyìí tó ṣe gbé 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 lẹ́gbẹ̀ẹ́ tí mo wá sọ̀rọ̀ tó ní à kí má dá tẹ̀mí sí, mo ní lẹ́tùn ṣe dá tẹ̀mí sí èmi gan.
Ẹ jọ, ṣé nígbà ẹni tó sọ pé ó ń bẹ̀yàn, kí ló dé tó tún wá jẹ́ pé wọ́n ló wá padà wá ń bẹ nìyẹn? Ẹ́ ọlọ́gàá àná, ó ní ké lẹ́yìn, ó sunké wájú, ó rù lẹ́gbẹ̀ẹ́, ó gbogbo ara ẹ̀ ló wú bí ẹni mú mi ẹran yó. Ó ń bẹ̀bẹ̀, ó ń bẹ àwọn mèsòrò, àwọn ní high calibre, àwọn lọ́wọ́ síbí, ó ń bẹ̀ wọ́n. Ẹ́ kí ló wá dé tó jẹ́ pé ọ̀gá ẹ̀ àná náà ló tún wá padà wá tó wá fún wa ní kó máa bẹ̀, kó máa bẹ̀ ẹ̀bẹ̀ báyìí? Orí pé ó ti ṣìrìn báyìí, tó yìnbọn ọ̀gọ̀gọ̀, ó ti ṣìrìn, ó ti ṣìrìn. Ẹ́ exactly, bẹ́ẹ̀ ni, torí àwọn kan wọ̀n ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á ní kí ló ṣe, kí ló ṣe, ara ń tó ṣeré o, eléyìí tí kéré o. Ah, ẹ máa rí oríṣiríṣi lórí ìkànnì tọmọ burúkú yìí, ọmọ tẹnu tẹnu ti padà nù yìí, ẹ máa rí gbogbo tó ti dánwò lórí ìkànnì.
Bá kẹ́sì tèmi náà wá ní o lè sọ pé kí má dá tèmi sí. Ẹjọ́ tó yẹ wá sọ pé kí má dá tiẹ̀ sí, kí ló túmọ̀ sí ní èdè Yorùbá? O lè má fi tiẹ̀ kún, kí ló túmọ̀ sí lédè Yorùbá? Tàbí pé ogun tó wà lọ́rùn ẹ ti pọ̀ jù, má jẹ́ kí tiẹ̀ tún dàn mọ́. Mo wá sọ fún gbọ́n ní kí n gbé sọ̀rọ̀ pé mo wá ṣeré ń bí ni. Mo wá láti nà níyàn Èkìtì nínú gbọ́, mo wá síbí owó sọ fún mi má fi tèmi sí ní òṣèlú fi tèmi sí. Ṣé ó froze account mi? Ìwọ ni wọ́n froze account ẹ, ṣé ó froze account tèmi?
Ṣé ẹ mọ̀ pé màmá mi Aláṣàbí ń bí léèrè wípé kí ló dé tó fi jẹ́ pé the same time tí àwọn people yẹn lọ, tí wọ́n lọ sí Àbújá, lòun náà lọ, ó ní case ló papọ̀? Ṣé ẹ ti gbọ́? Ṣé ipò tuntun rojọ́ mọ́ rẹ̀ níbà yóò sọ wípé nígbà tí mummy jẹ́ kí n sọ pé kí ló dé, irọ́ ló ń pa o, mo kàn sọ ní o, wípé mummy jẹ́ kí wá sọ fóun pé kí ló dé tóun tó fẹ́ fi titi òun ogun tòun kún titi àwọn tó wà ńlẹ̀. Ṣé ẹ rí bẹ́yẹn? Ṣé ọ̀rọ̀ yẹn yé yín báyìí? Ó kẹ́ ń parọ́ lọ́dọ̀ màmí Aláṣàbí lálẹ́ àná. Ó ń sọ wípé ẹ wọ́n pè àwọn papọ̀ ni, wọ́n invite àwọn papọ̀ ni. Ṣé ẹ ti rí pé irọ́ ló pa? Ó pàdé àpò pọ̀, ó gang up, wọ́n gang fighting, ó fẹ́ rán ọ̀gá ẹ̀ lẹ́wọ̀n. Ọ̀rọ̀ wá ṣe kí ni? Ó yí bírí. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí báyìí? Ìdí tí Dorcas ò ṣe ní gbẹ̀bẹ̀ nìyẹn. Ó pọ̀ gan. Ìdí yẹn pọ̀, ìdí yẹn pọ̀, ìdí yẹn pọ̀.
Ike.
Ta ló pè?
Ṣé ò froze account mi? Àwọn mọ̀mọ́ tó lọ ní.
Ẹ̀yin tèmi, ẹ.
Ẹ jẹ́ ká máa lọ, ilẹ̀ ti ṣú. Call, mo rí call kan sìn. Ẹ jẹ́ ká máa lọ. Tó bá dọ̀la, à á continue tó kù. Ṣó ti yé yín? Màá tún farabalẹ̀, màá tún lọ wá àwọn, màá tún lọ sórí YouTube, màá tún lọ wá àwọn míì, torí gbogbo èyí tí mo tọ́jú, wọ́n ti delete ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹnu ẹnu dẹ̀ ni bí mo ṣe fẹ́ ṣí àìsí, bí tí mo ṣe àìsí, ó yẹ kí n farabalẹ̀. Ẹnu ẹnu ni mo fi sọ pé màá download wọn, download. Tẹ́ bá ti download ẹ̀, ó máa tán bá delete ẹ̀, ó máa delete completely ní. Ṣó ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ilé gan, mo kàn sáré ṣàwọn ni, ó pọ̀, wọ́n ti delete a lot gan. But nínú gbogbo nǹkan tẹ́yìn náà gbọ́ nínú ìṣí méjì tí mo play fún yín, sí Màmí Aláṣàbí àti tó ṣe fọ́gà yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ó yẹ kí Tóyìn lọ sí ẹ̀wọ̀n àbí kò yẹ kó lọ sẹ́wọ̀n? Ṣó yẹ kí Tóyìn, ṣé ó yẹ kó lọ fi aṣọ péńpé roko ọba àbí kò yẹ kó lọ fi aṣọ péńpé roko ọba? Torí àwọn èèyàn wá ń sọ pé kán jọ, kán dáríjì, kán dáríjì, kán dáríjì. Wọ́n á sọ bẹ́ẹ̀ torí pé àbíamọ ni wọ́n, ẹlẹ́ran ara náà ni wọ́n. Àmọ́ tó bá jẹ́ pé lọ́jọ́ kìíní àná tí ọmọ Tóyìn yìí tó ti bọ́n ṣe pàdé àpòpọ̀, tó ń múra kọ̀kọ̀kọ̀kọ̀, tó ń gbìmọ̀, tó kò sí gbogbo àrà tí wọn ò dá tán, tó bá jẹ́ pé kì í ṣe pé Ọlọ́run kò sí lẹ́yìn alábòsí ni, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí ọ̀tá Dọ̀kásì ní ọjọ́ tèmi? Ní tí àwọn ìkọlà bá máa wí, irú ẹ̀bẹ̀ tó wá ń bẹ̀ lé ni kò ní bẹ̀bẹ̀. Wọ́n máa dúpẹ́ nínú wọn, máa dùn nípa àwọn tí rẹ́yìn ọ̀tá wọn, àwọn tí rán lọ síbi ṣiṣẹ́ wọn. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣìkù lórí ìkànnì, tẹ́ ẹ joyè àfibi ṣólóore, tẹ́ ẹ joyè ìkà, tó jẹ́ pé gbogbo ìka tó fún yín ló ń jẹjẹ, ẹ máa mú, ẹ máa gé jẹ. Gbogbo yín, gbogbo ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin tó jẹ́ pé bó o bá pa, bó o bá bú lẹ́sẹ̀, tẹ́ ń bá káàkiri, àfi kẹ́ ẹ ṣàmú wálẹ̀ ni, ẹ fẹ́ gbóhùn ẹni, ẹ fẹ́ tóun nìkan ni, ẹ fẹ́ ṣàmú, ẹ fẹ́ rànyàn lẹ́wọ̀n, ẹ ṣàfẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ ṣàfẹ́ ẹ fẹ́ take glory, ẹ fẹ́ gba mẹ́dà lórí ọ̀rọ̀ ayé èèyàn, ẹ fẹ́ cascos. Gbogbo yín pátá, ẹ ní go scot free lórí ìkànnì, àfi tí ò bá sọ Ọlọ́run ọba lókè nìkan lókù. Ọlọ́run ò dàbí èèyàn, Ọlọ́run ò dàbí èèyàn rárá rárá. Kì í ṣe nípa nǹkan tẹ́ ẹ bá sọ nípa èèyàn, bí kò ṣe pé nǹkan tí ènìyàn tí Ọlọ́run bá sọ nípa ènìyàn. Ìkà lọmọbìnrin tó ń pè ní Tóyìn Ọ̀gọ̀gàn yìí, ó ṣe jù. Ẹ wá dúró, nítorí pé lẹ ti ṣú ni lánàá o. Ẹ̀yin jẹ́ kí màmí tún sọ pé wọ́n ṣí phone call lẹ́nìí, tàbí kẹ́lòmíì tún kó tún ṣe show lẹ́nìí sílẹ̀ mọ́ yìí, kí wọ́n wá gbé phone call síta, kán ní kán ṣí phone call lórí ọ̀rọ̀ Tóyìn Ọ̀gọ̀gàn. Ẹ gbọ́ wìnrìnwìnrìn lórí ọ̀rọ̀ ayé ọmọbìnrin, ẹ gbọ́ ibi tó bá ayé jẹ́ dé. Ṣó yẹ kó lọ sẹ́wọ̀n àbí ó yẹ kó lọ sẹ́wọ̀n? Ó yẹ kó lọ sẹ́wọ̀n. Ẹ̀yin tèmi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ fún mi star, God bless you. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ọlọ́run bá mi bù sápò yín. Gbogbo ẹ̀yin tẹ́ comment, tẹ́ love and like, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi share náà, ẹ ṣé gan ni. Ọwọ́ tẹ́ fi bá mi share ẹ̀ ní fi gbọ́mọ sí o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ èmi máa lọ bí iṣẹ́ láàárọ̀ la, ṣùgbọ́n lágbára Ọlọ́run, lábẹ́ bó ṣe wù kórí, màá tún bó jẹ́ wòye ọ̀la náà ni mo tún ráyè, màá tún mú mi wà fún yín. Gbogbo ẹ̀yin ìka, gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní kọ̀rọ̀, tẹ́ ṣáà ń wò pé àfikẹ́ bá tọmọlàkejì yìí jẹ́, bọ́lọ̀ ń ṣe máa bó ṣe bọ́lọ̀ ṣe máa gbọ̀nù ara tó máa tọ̀nù ẹ̀ round fún yín nìyẹn. Torí tó bá jẹ́ pé kì í ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni, ní tá à ń wí nípa Dọ̀kásì kọ́ lábàá máa wí lẹ́nu, ṣùgbọ́n Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa fi yìí ṣàlọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. God bless you all. Thank you so much. Thank you for joining me ní tẹ́tí gbogbo yín sì lè dúró tì mí ní time yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Oorun ayọ̀ la máa sun, àá sun ayọ̀ alálà ṣẹ́gun. God bless you. Have a wonderful night.
Áfíríkà tí ẹ wá débí báyìí tí ẹ ní bá gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oúnjẹ tilẹ̀ wa, gbogbo ẹ̀yin mọ́ bèbè, èlùbọ́ iṣu ti wà, èlùbọ́ ti wà lọ́pọ̀ yanturu, rice ọ̀fadà, rice ọ̀fadà tí ò lókúta, tí ò ní yẹ̀pẹ̀, ó ti wà báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí rice ọ̀fadà, ó ti wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí èmi ní poundo yam, poundo yam ọlá ọlà, ó wà. Mo dẹ̀ tún ní another type tí kì í ṣe ọlá ọlà, mo ní ní size by size. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ọ̀gá ẹ̀, Maggi ọ̀gá, Maggi ọ̀gá ti wà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ àwọn semo lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ti ní, gbogbo ẹ̀ ló ti wà. Milo tea, Milo tea ti wà ní size by size, òun ni Milo tea tó wà. Same thing custard, custard tí kò ní sugar, tí kò ní milk, ó ti wà. Big size wà, small size wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ oní 3 in 1 tó ní sugar àti milk náà, ó wà ní Lady K African Store. Bákan náà, tí ẹ bá fẹ́ ra Indomie pálípálí, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn nǹkan àmúṣẹ̀ṣọ́, àmúṣoge lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra relaxer tẹ́ lè fi relax irun yín, èmi ní Mega Growth, èmi ní olive relaxer, ó wà ní Lady K African Store. Àwọn face cream ó wà. Ah, ṣáwọn face cream kù? Ok, good, ó ṣì kù àtọ́lá ọ̀bọ̀ wìtìwìtì. Àwọn face cream wà. Àwọn oil tó máa jẹ́ kí skin yín kó jáde síta, kí àwọ̀ yín kó jí pépépépé, kí colour yín kó mú yes, Ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn body cream lọ́lọ́kan òjọ̀kan, àwọn ọṣẹ ẹ̀wẹ̀ tí ò ní fún yín ní rashes, tí ò ní fún yín ní stretch mark, tí ò ní fún yín ní dark spots, ó wà ní Lady K African Store. Àwọn cap lóríṣiríṣi tó fine, tẹ́ lè fi lo English wears, ẹ lè fi lo native wears, ó wà ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ rẹ ẹja gbígbẹ, tẹ́ bá fi díta rice, tẹ́ bá fi ṣẹ̀gúsí, tẹ́ bá fi ṣẹ̀fọ́, tẹ́ bá fi ṣe stew, àwọn ẹja lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Àwọn edé ńláńlá, ẹ edé ńláńlá, ẹja tó da sẹ́ẹ̀mí, bẹ́ẹ̀ ni oúnjẹ lọ̀rí àwọ̀, ẹja tó da sára, àwọn edé ńláńlá, ó wà ní Lady K African Store. Àwọn aṣọ daddy mummy lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Oògùn diabetes àti ti jẹ̀díjẹ̀dí, ó wà available ní Lady K African Store. Gbogbo èyí tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo èyí tí diabetes bá yọ lẹ́nu, ẹ pè mí kẹ́ wá ra oògùn diabetes. Bákan náà, díjà gbogbo nìṣe, tẹ bá gbọ́ awo gbàrò, òun lẹ́ wò lọ́wọ́ mi. Amárúgbó takébé, ajẹ́káwé ènìyàn kó jí pépé, gbogbo ojú ọgbẹ́, ojú kìnnìkan kìnnìkan lóríṣiríṣi, ohun tó bàbá yìí wò sọ̀rọ̀ láti inú wá o. Kò sí country náà tí mi ò lè send ẹ̀ sí, kò sí country náà tí mi ò lè bá yín send díjà sí. So ẹ pè mí ẹni tí tẹ bá fẹ́. Ẹ má wàá gbàgbé, tá a bá fa lọ ká fà bọ̀, àdúrà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní da àdúrà wa sí wa láyà. Àdúrà gbogbo wa ló máa jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, aṣọ pẹpẹ, ìwé orin, Bíbélì, frame Jésù ti Holy Mary, agogo ìgbàlà, oyin, tùràrí, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Gbogbo àwọn nǹkan tí ẹ bá ti fẹ́, ẹ tètè pè mí sórí aago kẹ́kọ̀ọ́ sí mi, ó wà ní bíbá yìí. Any country tẹ́ bá wà, bàbá yín send ẹ̀. Bó dẹ̀ jẹ́ body cream náà ni, bàbá yín send ẹ̀. Bó jẹ́ jewelry, bàbá yín send ẹ̀. Bó jẹ́ aṣọ, bàbá yín send ẹ̀. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, bó jẹ́ aṣọ òkè, irú búbù tí mo wọ̀ yìí, mo wá fi polówó ni. Ẹ rí wípé tí bá fẹ́ polówó, mo máa wọṣọ ti tèmi sísàlẹ̀, màá wá wọ etí mo bá fẹ́ fi polówó kẹlẹ̀ wo bó ṣe rí, màá wá wọ̀ sókè. Ṣe ti rí báyìí sìn? Owó nìyí, ẹ wo bó ṣe fine. Aṣọ òkè ní o. Tẹ bá rí ìsàlẹ̀, ìsàlẹ̀ fine gan. Ẹ jẹ́ ká sókè kẹrin ìsàlẹ̀ aṣọ tẹ́ ẹ wò yìí. Ẹ wò ìsàlẹ̀ bó ṣe rí. Ṣe ti rí pé ìsàlẹ̀ ó mú? Yes, ó fine. Ẹ ọ̀là lẹ́gbẹ̀gbẹ́ méjèèjì, ó wà pa gan. Ẹ̀yin tẹ́ bá lo size 12, size 14, ẹ kàn sí mi. Ẹ̀yin tí ẹ bá tún wá like another colour, tí ẹ like colour ilé, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn búbù, ẹ wò àwọn búbù wa ti fẹ́ tán. Mi ò dẹ̀ order búbù lọ́tẹ̀ yìí, mi ò order búbù. Gbogbo àgbo like àwọn búbù tí Lady K máa display nìyí, èmi náà bára ti tèmi bẹ̀. Ẹ wò wọ́n, kò dílẹ̀ o, kò dílẹ̀. Búbù tó kù lélẹ̀, out of 60 pieces, out of 60 pieces, ẹ wo ìwọ̀nba tó kù lélẹ̀ láwọn búbù yìí. Èyí tẹ́ bá fẹ́ títí yé owó ní. Then white colour wà again. Mi ò já white yẹn sórí gbá torí dust. Ẹ mọ̀, a lot of people wọlé, eléyìí àfọwọ́kọ̀, eléyìí àfọwọ́kọ̀, so white dẹ̀ ní ó máa kawọ́. That is why tí mi ò ṣe já white sórí gbá. White ló tún wà ní inú shop. So èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn búbù yìí, ẹ tètè wá mú títí yín, ẹ tètè ra aṣọ tí ẹ máa lò lọ fi kírun. Gbogbo ẹ̀ ló ní gèlè, ó ní scarf, gbogbo ẹ̀ ló ní scarf. Ẹ tètè rà sílẹ̀ sí kí tètè báyìí send ẹ̀ ní agbára Ọlọ́run. Àwẹ̀ tí a fẹ́ lọ mú yìí tí a máa gbà, because a lè ti máa wẹ̀ kẹ́lómi tó wo program yìí, àwẹ̀ Ramadan ọdún yìí, ayọ̀ la máa fi bẹ̀rẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. Aburú kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ bá wá fi àwọn ilé tó bá yẹ pé skirt and blouse tó fọ́ ìlẹ̀yìn fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé àwọn Ankara mix with lace lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fún ọdún, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn àdìrẹ́ náà lẹ bá fẹ́ tẹ́ fẹ́ lò fi ṣe ọdún, ó wà available. Anyone tẹ́ bá ti fẹ́, aṣọ wà available. Aṣọ wà nínú store náà, aṣọ wà nínú store wa náà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi.
Ẹ nílò àkísà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti bá mi share ètò. Awareness là ń create yìí. Ọmọ Yorùbá Nation, ẹ má sùn o. Ẹ jẹ́ ká wà lákọ bí ìbọn. 2027 election kò ní dìwà lẹ́rù mẹ́rù lọ o. Àwa ní wòran ìjà kógun kó kó wa lọ. Àní wòran ìjà kí wọ́n wá ju ẹrù ìbànújẹ́, kí wọ́n wá jù sí ẹ̀kúlé wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.